Àyè kan ṣí sílẹ̀ nínú ìgbéyàwó tí ò ṣe é nípa ọ́. Kò ṣe é nípa. Ojú obìnrin rí tán nílé ọkọ ń ga ọ́. Ojú wọn rí tó. Ìwọ̀sí tó kọ́ ń fún wọn láfẹ̀sọ̀ ìjìyà tí ò tọ́ sí wọn tí ò lóhùn ká. Àfi tó bá jábọ́ fọ́. Ẹ̀kọ́ máa pọ̀ nínú ìgbéyàwó. Àti pé o ẹ̀dá ayé ẹ dákun ẹ kíyèsí o. Ẹ kíyèsí ohun tẹ́ ẹ ní o, ó mà ga o. Ojú obìnrin rí tó tẹnu ò lè sọ fẹ́nìkan ọ̀gá o. Àfi tó bá jábọ́ fọ́ làwọn ọkùnrin á tó rántí o pàṣọ tó dá màlúù ọ̀gá o. Àyè kan ṣí sílẹ̀ nínú ìgbéyàwó tí ò ṣe é nípa ọ́. Tí ò ṣe é nípa ọ́. Kò ṣe é nípa. Ojú obìnrin rí tán nílé ọkọ ń ga ọ́. Ojú wọn rí tó. Ìwọ̀sí tó kọ́ ń fún wọn láfẹ̀sọ̀ ìjìyà tí ó tọ́ sí wọn tí ó lóhùn ká. Ìlú gángan lọ̀rọ̀ yìí o.
Ah, ó ga.
Mà love card yìí o.
Oh, orí ọ̀rẹ́ wa ti ń abẹ́rẹ́ nǹkan.
Ah, ó ga.
Thank you so much. I love this card.
This is lovely. Hey, ah, by this time, láàárọ̀ kùtùkùtù ní gbogbo lẹ́tí ló ti kún báyìí. Gbogbo ẹ̀ ló ń dán yìí. Ọmọ ọlọ́dún, ó wá gbogbo ẹ̀ set. Ká ṣáà máa ṣe dáadáa.
Wo ọ̀rẹ́ mi, congratulations.
A kú oríire.
Ẹ̀mí aṣọ́pọ̀lọpọ̀ ọdún láyé nínú ìdẹ̀ra, ìfọkànbalẹ̀, láìpẹ́ láì jìnnà ọkọ lálùbárí.
Àmín o, àmín, àmín.
Àbí o.
Ìyẹn la gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni kókó.
Ẹ jọ̀ọ́, excuse me. Hello? Ah, mo wà okay. Ẹ̀yin ńkọ́? Ṣé wàá ìkẹ́ ẹ̀ṣẹ̀ máa pè mí nírú ọjọ́ yìí ni? Ẹ wà ń tà? Ẹ wọlé. Oh, okay, mo ń bọ̀. Wọ́n ẹ̀yin ọ̀rẹ́ bá mi sókè.
Ta làwọn?
Mo ń bọ̀. Èèyàn kan wá mi ń ta.
Bọ̀ láti bọ́ àjọ ń lọ ní fàámbó. Orí mi má jẹ́ ń sọ fàánù.
Ẹ gbà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ yìí o.
Lẹ́yìn ọdún.
Ohun ta ní nígbà mìíràn o, a kì í fọkàn sí, a kì í gbé gẹ̀gẹ́ o, àfi tó bá jábọ́ fọ́. Ẹ̀kọ́ máa pọ̀ nínú ìgbéyàwó.
Happy birthday to you once again, Bolanle.
Àti pé o ẹ̀dá ayé ẹ dákun ẹ kíyèsí o.
I wish you long life and prosperity.
Amen.
Ẹ kíyèsí ohun tẹ́ ẹ ní o.
Bigger you, more success, more achievements.
Ó mà ga o.
As a token of my love for you,
Ojú obìnrin ò lè sọ fẹ́nìkan.
this is for your birthday.
Ọ̀gá o.
Uncle Jide. Wow.
Àfi tó bá já
Uncle Jide, this is too much.
làwọn ọkùnrin
Rẹ́mi.
Eléyìí kéré.
Ṣé nǹkan tẹ́ ẹ̀ sọ ni pé ọ̀rẹ́ wa ló ní mọ́tò tó fine yìí? Ó yá gbá kí i.
Eléyìí ti pọ̀ jù.
No, Bolanle. O deserve kí n ra aircraft fún ẹ. A whole aircraft. Kò pọ̀ jù. Okay? I'm telling you, kò sí nǹkan tó pọ̀ jù fún ẹ. You deserve this, you understand?
Ibi tí mò ń lọ lélẹ̀.
You just have it. So,
Baby, happy birthday to you.
Thank you.
ẹ kíyèsí ohun tẹ́ ẹ ní o.
Baby, mo fẹ́ kó mọ̀ wípé mo nífẹ̀ẹ́ tọkàntọkàn. Mo dẹ̀ wá wò wípé ọjọ́ ìbí tó rẹwà tó báyìí, kí ni mo lè fi san fún ẹ? Níjọ́ tí mo ti ń rí obìnrin, mi ì tí ì rí ètò dàbí tiẹ̀ rí.
Ah!
Ó rẹwà nínú, ó rẹwà níta.
Àfi tó bá jábọ́
Bí mo ṣe ń wò wípé ọmọbìnrin tó dáa báyìí, ṣó lè jáyà mi kó tiẹ̀ bí àwọn ọmọ tọ́lọ́run kọ́ mọ́ mi látọ̀run wá. Will you marry me? Please be my wife.
nígbà mìíràn
Yes! Yes!
Wow.
Oh, yes!
Wow. Wow.
ẹ̀kọ́ máa pọ̀.
Oh, baby, I'm so happy.
Thank you. Thank you.
I love you so much.
Àti pé o ayé ẹ dákun ẹ kíyèsí.
Oh, thank you.
Tó bá jẹ́ yín ṣe lè gbárù ẹ̀ o. Tó bá jẹ́ yín ṣe máa gbà á múra. Tó bá jẹ́ yín ṣe lè gbà ọ́. Ọkùnrin tó ro kò mọ́.
Mọ́mí, gift tí mo fẹ́ fún birthday party mi
Yes, dear.
Kò máa mọ́, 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 kò máa
nìyẹn o.
Bolúwatifẹ́,
mọ́, kò máa mọ́ pé inú ewu
Màá?
you want expensive birthday gift lẹ́yìn tó fẹ́ ṣe party fáwọn ọ̀rẹ́ ẹ̀.
ló ń gbé.
Jọ̀ọ́, ibo ló rò pé owó ọ̀hún wà nù?
Ah.
Ìyàwó tó pé níyàwó lé rẹ̀
Ah. Mọ́mí, ṣebí kò ṣe ilẹ̀ máa náwó birthday party mi, ṣebí daddy ni.
ó mà lè tó ní.
Tẹ̀yìn kan ní kẹ́ bá mi ra gift mi.
Ṣé o mọ̀ pé inú ewu ló ń
Mọ́mí, you know I love you.
And who say I don't love you?
gbé?
Dá mi lóhùn.
Inú ewu ló ń gbé.
Who say I don't love you?
Ló ń gbé.
So o ti fẹ́ máa pín responsibility fẹ́mi àti daddy ẹ̀ ń sìn àbí?
Inú ewu ló ń gbé o, ló ń gbé o.
Ẹ pẹ̀lẹ́ o, ọmọ bàbá olówó. Kọ́lọ́ má jẹ́ kẹ́ mọ nǹkan tó ń lọ gbòòrò tí
Tó bá jẹ́ yín o, ṣẹlẹ̀ gbá o.
ó yá, any gist from your school today?
Nothing to talk about.
Are you sure?
Yes.
Ṣòbíṣẹ́, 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 ṣòbáyé, ṣòbáyé rẹ̀, ṣòrí gbẹ̀yìn lọ́dẹ. Ọkùnrin àwọn yà sí ọ, ṣòrí gbẹ̀yìn lọ́dẹ. Bó ṣe lérò pé ó gbọ́n, obìnrin gbọ́n jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe lérò pé ó gbọ́n, wọ́n máa gbọ́n jù bẹ́ẹ̀ lọ. Wọ́n kẹ́ra wọn bí ìbọn dè ẹni.
Ìrora máa ti rẹ̀ pọ̀.
Wọ́n kẹ́ra wọn sílẹ̀ bí ìbọn ni. Ọkùnrin ṣòun wáyé o, má jẹ́ ń pòfo, má jẹ́ ń òfo, má jẹ́ ń pàdánù ọ, má jẹ́ ń ta ń tó dànù o láyé tí mò ń wá o. Ìgbẹ̀yìn rẹ̀ ká kọ́gbọ́n níbi gbogbo ọkùnrin ọ, ó máa gbọ́ gbọ́n o. Ohun ta ní nígbà mìíràn o, a kì í fọkàn sí, a kì í gbé gẹ̀gẹ́ o, àfi tó bá jábọ́ fọ́. Ẹ̀kọ́ máa pọ̀ nínú ìgbéyàwó. Àti pé o ẹ̀dá ayé ẹ dákun ẹ kíyèsí o. Ẹ kíyèsí ohun tẹ́ ẹ ní o, ó mà ga o. Ojú obìnrin rí tó tẹnu ò lè sọ fẹ́nìkan ọ̀gá o. Àfi tó bá jábọ́ fọ́ làwọn ọkùnrin àtòrántí o pàṣọ tó dá màá nù ọ́ ọ̀gá o.
Ìyàwó mi, dúró dúró, come on. Ìyàwó mi nìyẹn. Ìyàwó mi nìyẹn.
Ó máa tètè dé náà.
Kí ló ṣẹlẹ̀?
Ohun ta ní nígbà mìíràn o, a kì í fọkàn sí, a kì í gbé
Kò yẹ kó wá sílé. I'm telling you, ìyàwó mi.
Ó sọ pé máa tètè dé náà.
gẹ̀gẹ́ o, àfi tó bá jábọ́ fọ́.
Tọ́ kò kí ń wálé anytime. Dúró.
Ẹ̀kọ́ máa pọ̀ nínú ìgbéyàwó. Àti pé o ẹ̀dá ayé ẹ dákun ẹ kíyèsí o. Ẹ kíyèsí ohun tẹ́ ẹ ní o, ó mà ga o. Ojú obìnrin rí tó tẹnu ò lè sọ fẹ́nìkan ọ̀gá o. Àfi tó bá jábọ́ fọ́ làwọn ọkùnrin àtòrántí o pàṣọ tó dá màá nù ọ́ ọ̀gá
Your daddy is back.
Ah.
o.
Ó mà ya wọn kẹ̀, kí ló ṣẹlẹ̀?
Daddy.
Ah ah. Bólúwatifẹ́.
Your school bag.
Ojú obìnrin rí tán.
Ah, Daddy. Daddy. Ah, wọ́n ti padà bá mi rà á. Fast tracker ẹ̀.
Ọkùnrin ẹ ṣe díẹ̀díẹ̀ fún wọn o.
Finally.
Ṣé rántí pa wọn níyà wa? Bá ṣe ń sá fobìnrin kan ò látún gbọ́dọ̀ obìnrin mìíràn lọ.
Auntie. Auntie.
Bàbá kọ obìnrin ọ̀dọ́ obìnrin la tún lọ. Bàbá kọ obìnrin obìnrin láwọn padà fẹ́ ọ.
Wá ti rí daddy ẹ̀ kó mọ nǹkan kan tó kù mọ́. Daddy, daddy, ètò importance tó yẹ kó ṣe ni ò ṣe yìí o.
Ẹ dákun o,
Bí ẹ daddy ẹ̀ ń sá lọ ni mi ò mọ̀.
ẹ jọ̀wọ́ o, ẹ gbé wọn gẹ̀gẹ̀ o, ẹ falẹ̀ mọ́ ń tẹ́ ní.
Ẹ kú ilé o. Darling. Mo ṣọ́ọ̀kù máa gbàgbé nǹkan sínú ilé ni ẹ bẹ́ẹ̀. Darling. Ọjà yín bolo gbogbo yín gbà lọ báyìí. Darling. Bólúwa ti fẹ́. Ah, ó ga o.
Ojú obìnrin rí tán, àwọn ọkùnrin ẹ ṣe díẹ̀díẹ̀ fún wọn o. Ẹ rántí fáwọn níyà wa.
Auntie. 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 Auntie.
Bá ṣe ń sá fobìnrin kan ò látún
Darling.
Yes, love.
gbọ́dọ̀ obìnrin mìíràn
Oh,
My dear.
lọ.
sweetie.
Bàbá kọ obìnrin ọ̀dọ́ obìnrin la tún
Ó mọ̀ ìyá yín, kí ló ṣẹlẹ̀?
Wo, nǹkan tí mo gbàgbé ni.
lọ.
Ẹ ṣáà lè má gbàgbé nǹkan sílẹ̀ ńlẹ̀.
Bàbá kọ obìnrin obìnrin láwọn padà fẹ́ ọ.
Ìfẹ́ ti kó sí mi lórí. Ó ti wọ gbogbo brain mi.
Ẹ dákun o,
Ṣe ṣáà wà òkè.
Yeah, I'm fine, you know.
Ṣé kí n sáré bá yín pípẹ́ nǹkan kan gbà ẹ̀kẹ́ tó padà, àbí?
ẹ jọ̀wọ́ o,
No, jẹ́ kí n tètè máa lọ.
ẹ gbé wọn gẹ̀gẹ̀ o,
Jẹ́ kí n tètè máa lọ. Tí mo ti rí nǹkan tó.
ẹ falẹ̀ mọ́ tẹ́ ní.
Ta ló gbá géètì bẹ́ẹ̀ yẹn?
Bóyá atẹ́gùn ló ń fẹ́ ló ń gbà gbogbo.
Eléyìí pọ̀ ju pé atẹ́gùn fẹ́ nǹkan lọ.
No, atẹ́gùn máa ń ṣe. No.
Ẹ jẹ́ kí n check.
Atẹ́gùn máa ń ṣe, darling. Darling.
Kí ló ṣẹlẹ̀ Tani?
Atẹ́gùn máa ń ṣe bẹ́ẹ̀ sẹ́. Hello, darling.
Yé! Bólúwa ti fẹ́. Yé!
Mo ṣe bẹ́ẹ̀ ń wòye, mo ṣe bẹ́ẹ̀ ń wòye. Ah! Ìgbà mìíràn ojú wa korò tí o máa lè pa ní jẹ́. Ìgbà mìíràn ojú wa tutù o tó dẹ̀ lè pa gbogbo ìlú run.
Oh.
Ibi àfọkàn sí ó máa yàtọ̀ sí tọlọ́run o.
Darling, ẹ kúlẹ̀ o.
Inú òkùnkùn nífẹ̀ẹ́ ń gbẹ́, inú òkùnkùn nífẹ̀ẹ́ wà o.
Hello, love. Hi, darling.
Àṣẹ̀dá náà tàn mọ́lẹ̀ sí i, látàn mọ́lẹ̀ sí ọ. Mo ṣe bẹ́ẹ̀ ń wòye, mo ṣe bẹ́ẹ̀ ń wòye.
Darling, I'm home.
Ah! Ìgbà mìíràn ojú wa korò tí o máa lè pa ní jẹ́.
Hi, love.
Ìgbà mìíràn ojú wa tutù o tó dẹ̀ lè pa gbogbo ìlú run. Ibi àfọkàn sí ó máa yàtọ̀ sí tọlọ́run o.
Hello, love.
Inú òkùnkùn nífẹ̀ẹ́ ń gbẹ́, inú òkùnkùn nífẹ̀ẹ́ wà o. Ojú obìnrin rí tán, àwọn ọkùnrin ẹ ṣe díẹ̀díẹ̀ fún wọn o.
Darling.
Ṣé rántí pa wọn níyà wa? Bá ṣe ń sá fobìnrin kan ò látún gbọ́dọ̀ obìnrin mìíràn lọ. Bàbá kọ obìnrin ọ̀dọ́ obìnrin la tún lọ.
Obìnrin obìnrin láwọn padà fẹ́ ọ. Ẹ dákun o,
Olú ti fẹ́.
ẹ jọ̀wọ́ o, ẹ gbé wọn gẹ̀gẹ̀ o, ẹ fàlẹ̀ mọ́ ohun tẹ́ ẹ ní.
Olúwa ti fẹ́.
Darling,
Ohun tá ní nígbà mìíràn o, a kì í fọkàn sí, a kì í gbé gẹ̀gẹ̀ o, àfi tó bá jábọ́ fọ́.
ṣé ẹkún yìí ò lè dá nǹkan kan. Ìbànújẹ́ kò ní nǹkan kan tó máa ń ṣe.
Ẹ̀kọ́ máa pọ̀ nínú ìgbéyàwó.
Damages ló máa ń fà fara o.
Àti pé o ẹ̀dá ayé ẹ dákun ẹ kíyèsí o.
Ẹni tó bá sọ pé kò dùn ẹ́ kó náà ló lu tiẹ̀ pa. Mo mọ̀ pé ó dùn ẹ́, mo mọ̀ pé ó bá inú jẹ́.
Ẹ kíyèsí ohun tẹ́ ẹ ní o.
Torí ọmọ kan ṣoṣo táwa méjèèjì jọ ń wò lójú, òun ló ti lọ yìí.
Ó mà ga o. Ojú obìnrin rí tó tẹnu ò lè sọ fẹ́nìkan.
Ó bà èmi náà nínú jẹ́, ó bà mí lẹ́kún. Ṣùgbọ́n kò sí nǹkan kan tá a fẹ́ ṣe.
Ó ga o.
There's nothing.
Àfi tó bá jábọ́ fọ́ làwọn ọkùnrin àtúnrántí o.
Èèyàn kàn máa máa kárí bọnú, sunkún kiri látàárọ̀ títí dalẹ́ ni. Kò dé dá nǹkan kan. Àfi ká gbà fọlọ́run. Darling, a máa gbà fọlọ́run ni.
Bàtà ẹ̀, ọmọ mi nífẹ̀ẹ́ sí bàtà ẹ̀ gan. Gbogbo ìgbà tó bá wọ bàtà ẹ̀ báyìí ló máa ma ní mọ́mí look. Wo bó ṣe rí lẹ́sẹ̀ mi. Babájídé, tí mo bá wọ yàrá ẹ̀ láàárọ̀, ẹgbẹ́ bíbẹ̀ lọmọ mi máa ń sùn bó ṣe máa sùn lélẹ̀. Bólúwa ti fẹ́, time to go to school. Ọmọ mi á dìde á jí mọ́ mi. Kò ṣeé ṣe máa wá dọ̀bálẹ̀ pé mọ́mí good morning. Mi ò rẹ́ni kankan ṣe yẹ fún mi mọ́. Ọkọ mi, ṣòro sígbà tó ra ṣẹ́ẹ̀tì wáyé. Ó wọ̀ pé ijọ́ mẹ́ta ọmọ mi ò stop láti máa jẹ sọ́yìn kiri. Kò sẹ́yìn kankan tó wọ̀ mọ́. Ah! Èmi nìkan ló kù nínú ilé. Mo sẹ́ni kankan mọ́ mi, rẹ́ ní kankan pé má mi pọ̀ mọ́ mi bóyá ó máa jẹ lọ. Ẹ bá mi pé Bólúwa ti fẹ́ mi padà.
Títí darling. Ṣòro, àwọn tá a jẹ́ bàbá àti ìyá ẹ̀, ó kàn wọ́ Ọlọ́run kákan máa ṣeré náà ni o. Ẹ̀dìyẹ Ọlọ́run ní gbogbo wa. Ó lè pa wá bí ìgbà tí lùkúlùkù bá pé díẹ̀ tí kankan dẹ̀ ní ṣẹlẹ̀. Jọ̀ọ́, darling, please stop. You have to stop, please. It's okay then. Tí mo ní nǹkan kan. Mo bí a ká change environment, bí a ká kó kúrò níbí wa, ká kó lọ síbòmí. Mo sọ pé tá a bá dánwò tí gbogbo nǹkan tó ń bá rí, tí ó bá jọ nǹkan tó ń rí tẹ́lẹ̀, tí ò jọ mọ́ nǹkan Bólú, yàrá Bólú, ibi tí Bólú rìn sí, mo sure pé ó máa wà okay. I mean, let's just start a new life afresh, without this memory. Okay, it's okay, darling. Please, please, please. It's okay. It's okay, darling.
Àti pé o ẹ̀dá ayé ẹ dákun ẹ kíyèsí o. Ẹ kíyèsí ohun tẹ́ ẹ ní o. Ó mà ga o.
Àlàáfíà fún
Ẹ káàsán o.
onílé o.
Àlàáfíà fún àwọn tó bọ̀ ẹ̀.
Ẹ káàbọ̀ sí àdúgbò wa. Welcome to our neighborhood.
Thank you.
Ẹ ṣé gan.
Ẹ káàbọ̀ sí àdúgbò wa. I assure you you're going to have a wonderful stay here.
All right, all right. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ẹ dẹ̀ wọlé kí a lè ṣe yín lálejò, ẹ jọ̀ọ́. Ó yá.
Ẹ má ṣèyọnu. A ní lè dúró. A kàn ní pé ká wá yọjú sí yín gẹ́gẹ́ bí alábàágbépọ̀ ni ládùúgbò ẹ.
Ẹ ṣé gan ni.
Yes sir.
Ìyá, ẹ ṣé àdúpẹ́.
Má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ó yẹ kó mọ nǹkan tó kàn náà. Ó wá ṣe wọn lálejò ọgbà tó ti láwọn wọlé ẹ̀, wá dẹ̀ wọnúlé, wá dẹ̀ bá wọn ṣe nǹkan kan tó máa fún wọn. Má máa ṣe bí dundee náà, it's not nice. Oh God. Ó mọ nǹkan tó máa ṣe nìyẹn. Okay, pack nǹkan kan fún wọn tó lè fún wọn. Bóyá gift, bóyá oúnjẹ, bóyá omi, bóyá drink. Pack ẹ̀.
Ẹ sà, ẹ má bínú sà, ẹ má take it easy, ẹ jọ̀ọ́ torí tọ́lọ̀. Ṣẹ́rí bọ́ àwọn obìnrin ọ̀rọ̀ wa gba sùúrù, ẹ má bínú. Orúkọ tèmi ni Mrs. Ogunsanya, ilé tiwa ló wà níwájú ọ̀dọ̀ yín bíbà. Ẹ sà, ibi iwájú ń bíbà ẹ tó wà lọ́ọ̀kan yín ẹ sà. Ẹ má bínú, èmi ló yẹ kí n introduce àwọn méjèèjì. Àwọn ni Mr. Eniola, ìyàwó wọn lélẹ̀ Mrs. Bọ́láńlé. Àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín gangan. Ilé táwọn àkànká tó pọ̀ ọ̀dọ̀ yín.
Ní ibí báyìí.
No, ah ah.
Okay, sorry, ilé tiwa lélẹ̀.
Ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ yín gangan. Ẹ.
Ẹ ṣé gan, ẹ ṣé.
I need to go.
Ok. Wọ́n ti lọ bá wa páàkì nǹkan. Ṣé kí n máa gba tí yín bọ̀ ni? Àbí?
Ẹ máa rest pẹ̀lú
Ẹ ṣé, ẹ ṣé. Thank you.
Ìlú gángan lọ̀rọ̀ yìí
You have to be kidding, kidding me. Now, what were you thinking? No, kí ló rò? Kí ló fún mi pé? A fool? Ó wá gbé mi lọ sílé idiot yẹn tó fi mọ́tò tó fi oppress me years back tó ló ń fẹ́ fẹ́ sílé. Now, no wonder. Gbà tí mo sọ fẹ́ pé ká lọ sílé new neighbors wa, you were reluctant. You were like, no, ayé ò ṣerú ẹ̀ mọ́, it's not necessary. Kí la fẹ́ máa ṣe fún àdúgbò tá à ń gbé, is face your business. So, o mọ̀, you knew all along. Ló ṣe fẹ́ lọ.
Ẹniọlá, Ọlọ́run rí mi pé mi ò mọ ẹni tó ní ilé yẹn àfìgbà tá a débẹ̀ lẹ́yìn.
Oh, lie to me. Lie, no, lie, lie to me. You always feed me with lies. Because gbogbo ọjọ́ tí mo ti mọ irọ́ ló ń pa fún gbogbo ọjọ́ ayé ẹ̀ pa. I don't know how you so comfortable lying. Wá tiẹ̀ tó bá jẹ́ ìbá tiẹ̀ parọ́ ńgbà míì, ètè yẹn máa miss. Tí yẹn bá parọ́, at least tó bá tún fẹ́ tún sọ, kò yẹ kó wà accurate. But you continue to rẹ̀ ó wà accurate. Tó bá parọ́ lẹ́ni, tó tún máa repeat irọ́ yẹn in the next 10 years, the same thing ló tún máa sọ. Ó rí kẹ̀. Why you wicked? So all along you never loved me, you've been pretending to love me.
Oh God, ọkọ mi, I love you.
Oh, fine. Define love. The definition of love is you telling me you love me, and on the day I was supposed to propose to you, I met another man with you, giving you a car. Tí wàá pé mo rí lọ́jọ́ yẹn, would I have known? Would I have known that you've been cheating on me?
Mi ever cheat on you rí. Àtijọ́ tí mo ti mú ẹ, mi ò fẹ́ lòmíì. Nítorí ẹ̀sìn pé mọ́tò wa last time tí mo rí, àfẹ́ní tí mo tún rí.
Now jẹ́ kí n wá sọ nǹkan fún ẹ. Listen and listen good. My eyes are on you. Ìjọ́kíjọ́ tí mo bá rí ìwà àti idiot yẹn papọ̀, ó tí mọ̀ mí o. Ṣùgbọ́n ó tí mọ irú èèyàn tí mo jẹ́. Ẹniọlá ló ń pè mí, but that's not my real name. Ìníọlá lorúkọ mi. The Ọlá side of my name ìyẹn ló mọ̀. Tọ́lá yẹn ló ti ń gbádùn látijọ́ ẹ̀. Ìní tó wà ń bẹ̀ ló máa rí láìpẹ́ yìí. Because tí mo bá tún rí ìwà àti máa yẹn papọ̀, mo ṣe pé máa kó ẹnì kan. Àbámọ̀ ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀. Ó dẹ̀ pé tí n bá ti sọ̀rọ̀ bó ṣe máa rí nìyẹn.
Ọlọ́run, irú wàhálà wo wà lélẹ́yìí sí? Irú àkóbá wo lọmọkùnrin fẹ́ kó mi sí? Mi ò dé mọ ọkàn pa ẹ o. Mi ìmọ̀ pé kó wá síbí. Mi dé mọ ọkàn pa ẹ o.
Kọ́kọ́ ń fún wọn La fẹ́ sọ ìjìyà tí ó tọ́ sí wọn tí ó lóǹkà. Ìlú gángan lọ̀rọ̀ yìí o. Ó kọjú sẹ́nìkan kẹ̀yìn sẹ́nìkan. Òwú wa láǹtakùn. Ó ga o.
Àwọn èèyàn ńlá kọ́ ló ń pè é. Ẹ ló ọ̀rẹ́ mi, báwo ni? Ẹ mà rántí wa lẹ́nìí kẹ̀. Ta ni ò ń béèrè ẹ̀? Ṣé wọ́n ráyè ti tèmi? Ìwọ tó máa sọ pé o bízì o, àwọn ọmọ yóò jẹ́ kó ṣe kinní kan o, àwọn ọmọ yóò jẹ́ kí n lọ bì kankan. Ẹ pẹ̀lẹ́. Kí ló fagbe? Kí ló gbà lọ́wọ́ ẹ̀? Kí ló ṣe fún Tóńké? Má dá lóhùn, oníjàngbọ̀n ni wọ́n. Ó dààmú ti gbọ́. Ọlọ́run á wo gbogbo wọn fún wa. Oh, so torí aṣọ yẹn gangan ló ṣe pè mí, kò ń ṣe pé pè mí torí Ọlọ́run. Ó dààmú ti gbọ́. Ẹ bá mi gbà sọ́dọ̀. Ah, ah, èwo ni? Ṣebí tèmi ni pé kí n ti sẹ́yìn owó sí ẹ kó bá sọ iye tó jẹ́ fún mi. Ẹ nà ó. Ìnáwó yẹn kọ́ ló súnmọ́ létán ẹ̀ ni. Má wọrí, a máa jọ péjú ṣe tá a máa jó tún gbà ni. Ókè ọ̀rẹ́ mi, kò sí wàhálà, ẹ màmá bí máa ṣe wá gbà lọ́dọ̀ ẹ̀ ṣá. All right, kó take care. Ṣábà mi tọ́jú àwọn ọmọ yẹn, wọ́n tún ti bẹ̀rẹ̀. Ok.
Ìlú gángan lọ̀rọ̀ yìí o. Ó kọjú sẹ́nìkan kẹ̀yìn sẹ́nìkan. Òwú wa láǹtakùn. Ó ga o.
Díà, mo ti set table tán.
Ṣé ò yá wẹ̀rẹ̀? Tébù wẹ̀rẹ̀ wo ló ń sẹ́ẹ̀tì káàkiri? Ṣé tó bá jẹ́ kí n kọra mọ́ ẹ ní ọ̀sán yìí? Tí n bá fi ẹ́ bò, tí n bá fi gbé láyà, tó bá rọ́ọ̀lù ògiri yẹn, tó bá dákún sí ó dọ̀tún làgbo tó jì. Ó lò ṣì.
Ẹ ó dà, ìgbà wo lẹ máa dé kí lè bá mọ̀ bóyá kí n páàkì table àbí kí n fi sílẹ̀ bẹ́ẹ̀.
Ó rí pé orí ẹ̀ ó ti burú. Wọ́n ti replace nǹkan tó wà lọ́pọ̀lẹ̀ tí yóò funfun yẹn, wọ́n ti change ẹ̀ sí yẹ̀pẹ̀. Tí o bá ń ṣe bẹ́ẹ̀ ni òní máa bẹ̀ mí léèrè pé ńgbà wo lèmi fẹ́ padà. Kí n máa dágbére ìgbà tí máa padà wọlé fún ẹ àbí? Torí pé o jẹ́ bí ìkókó tí máa padà wọnú ilé wa máa bá ṣeré tí n bá ti dé. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, àti ro tó rán ọmọ ní bàtà ẹsẹ̀ kan ká máa ṣe báyìí jáde, ọ̀rọ̀ ló ṣe tán tó fẹ́ gbọ́. Yẹ́! Torí ọmọ tó yẹ kí n padà wálé wa máa gbẹjọ́ tàbí kí n máa bá ṣeré nígbà tó ń ṣòṣì lórí fóònù. Ṣé bó ti fi ìwà ìbìkítà, ìwà ìnítumọ̀, ṣé bó ti fi pàdánù? Yes. Ó lọ́pọlọ, kí ló mọ̀? Yeah, ìwọ ló pa mí lọ́mọ. Ọmọ tó yẹ kó máa tọ́jú, kó máa pay attention sí, kó mọ̀ gbà tó ń wọlé, kó ń jáde, ọmọ dé láti school, kó pay attention sí, ọmọ wọ̀ ìyá rẹ̀, kó pay attention sí, ó dẹ̀ pọ́nmọ yẹn dànù. Ó lọ́pọlọ téèyàn dẹ̀ ń rò tó yẹ kó wá jókòó, kó máa ronú, kó máa dá sunkún ní kọ̀rọ̀ náà. Ó ṣe yẹn. Ó mọ̀ jóde lọ, òde ní kẹ gbẹrun sórí, kẹ wọṣọ, kẹ lọ sóde, ẹ̀fẹ́ lọ́jọ́ tán gbà. Yínká Ayéfẹ́lẹ́ tó kọ̀ tún gbá gan, mi ò rò pé ó ń jó tẹ́yìn tẹ́ ń jó káàkiri. No, ijó òṣì ló máa jó káàkiri wa àtàwọn ọ̀rẹ́ ẹ̀tẹ́jọ́ ń ṣòṣì kiri. Orí àwọn ẹ̀dẹ̀ tún pé ju tiẹ̀ lọ. Torí tí a bá ti kúrò nípa tí àwọn yẹn á padà sílé, wọ́n á lọ bọ́ ọmọ tiwọn o, wọ́n á lọ bọ́kọ wọn. But kí ni wọ́n fẹ́ wá bá? Kò sọ́mọ tó máa wá bá, kòrò fólé ló máa bá. Wàá gbé fóònù, wàá máa gbé fóònù jó ni. Gbogbo fóònù tuntun tó ṣẹ̀ ń jáde, gbogbo ẹ̀ pátápátá ló mọ̀. Kíní kan XX, kíní kan QY, kíní kan orí mi ti burú, gbogbo ẹ̀ ló mọ̀. Bórí ẹ̀ ṣe máa burú náà nìyẹn. I'm telling you. Ṣé ọmọ tó jẹ́ kó máa yọ̀? Torí pé mi ti sọ ẹ pé o pa mí lọ́mọ nínú ẹ̀ ṣe ń dùn, ló ṣe rò pé o kàn lè máa ṣe nǹkan tó wù ẹ́. I produced the boy you killed. But torí pé mi ò ti ṣe nǹkan kan fún ẹ ló ṣe rò pé ok, jẹ́ kí n máa ṣòṣì. But ṣọ́ra ẹ̀. Má kọ́ ọ́ bọ̀ mí lẹ́nu o, Díọ́lá. Tó bá kọ́ ọ́ bọ̀ mí lẹ́nu, máa bá ìtẹ́. Máa bá ìtẹ́, wàá rí sky ẹ̀, inú ẹ̀ máa bàjẹ́, máa pa ẹlẹ́kùn, máa ní ẹ lára. Máa fi ayé sú ẹ. Ṣọ́ra ẹ o. Ṣọ́ra ẹ o. Má tọ́ mi o. Kí méje máa sọ ẹkún gbogbo bàbí egbére. Tó bá tọ́ mi, máa bá ìtẹ́, máa ní ẹ lára, máa pa ẹlẹ́kún, máa fi ẹ́ ṣòfò, máa wú ẹsẹ̀ dànù bí omi gàrí tí ò ní ìtumọ̀.
Gbogbo nǹkan kí n tí ó tó nǹkan ìwọ ọkùnrin yìí sọ di bàbàrà o. Ṣùgbọ́n tí pépò kí n ní bójú omi jẹ́. Ìwà ìfarabalẹ̀, ìwà ìnísùúrù tó yẹ kọkùnrin ní ló ti sọnù yóò. Àti fóbìnrin sílẹ̀ ò máa jó. Àti bóbìnrin gbé ló máa jó. Ọgbọ́n tá a fi kọ́lé kò tó ìta máa fi ń gbénu ẹ̀ o. Sùúrù ni ẹ ṣe o, àwa ọkùnrin níbi gbogbo.
Mò ń bínú, ẹ̀gbọ́n mi, mò ń bínú, nǹkan tẹ́ ṣe ò dáa. Ah, ah. Báwo lẹ ṣe fẹ́ máa lọ rí màámi tí ẹ sọ fún mi pé ẹ ń lọ síbẹ̀? Emergency kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, ah. Ẹ tiẹ̀ sì pè mí pé ẹ ń lọ síbẹ̀, bóyá èmi náà ní nǹkan tí fẹ́ fi ránṣẹ́ sí wọn. Ah, kò dáa o, kò yẹ kí n máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, kí n má purọ́, mo bínú o, mo bínú gan ni. Àmọ́ bó la fẹ́ dà yín sí, ṣé mo lè wá bínú sí yín for long tó tó yẹn ni? Bí màá sì fẹ́ dáríjì yín gan, ìyàwó yóò yẹ kí n bá yín jà torí ìyàwó tó dá sí mi gan ni. Ah, irọ́ o, kò yí sí bí bẹ́ẹ̀ yẹn, mi lè sáré dáríjì yín bẹ́ẹ̀ yẹn. Owó ni, ẹ máa mówó wá ni màá fi dáríjì yín. Ah, èyí lọ́wọ́ kí mo láìkó owó, tẹ bá ti fún mi lówó ló bá tán. Kí n wá rí yín. So tí màá wá rí yín ẹ̀ ní fún mi. Ẹ fẹ́ mi lówó jàre, dandan ni kí n wá rí yín kí tó gbowó ni. Ọjọ́ wo ni kí n wá wá? Mo máa gbowó o, pé kí n débẹ̀ kẹ́ ní ẹ̀ fún mi lówó mọ́ o. Kò sí problem, tẹ́yìn bá ti fẹ́ mi lówó ìjà ti parí. Ó dáa, mo ti gbọ́. Àwọn tí bá wá tí ẹ̀ bá fún mi já máa wà o.
Nǹkan kí n tí ó tó nǹkan
Màá rí yín later, ó dàbọ̀. Ah, ọkọ mi, mi mọ̀ pé ó ti wà lẹ́yìn mi.
ìwọ ọkùnrin yìí sọ di bàbàrà o.
Ṣó wa?
Just answer this question.
Ṣùgbọ́n tí pépò kí n ní bójú omi
Ṣé wọ́n fi ṣe ẹ ni?
ìwà ìfarabalẹ̀,
Ṣé wọ́n fi orí burúkú, ìwà ìbàjẹ́, àgbèrè ṣọ́ fi ṣe ẹ ni?
ìwà
Eniola, kí ni mo ṣe?
Oh, she's lying.
ẹ̀kọ́
Always lying. Ó ní guts. Ó pe ọkùnrin inú ilé mi, ó tún wá sọ fún mi pé kó send owó sí ẹ. To show the world that I'm a weakling, pé mi ò tọ́ ọkọ ṣe àbí?
ẹ ò máa jó.
Eh?
Kí ló tó wá accuse me wrongly?
Accuse you wrongly. Are you mad? Are you stupid? Ó jáwèrè ni.
Ọgbọ́n tá a fi kọ́lé kò tó máa fi.
Ó tún parọ́ fún mi. Ẹgbẹ́ òṣìwò ló ń pè. Hey God. Now, let me tell you something.
Sùúrù ni ẹ ṣe o
Sórí gbogbo ìwà àbàjẹ́ tó wù kémi àti ẹ tó fẹ́ra sílé. Ẹ́ ẹ̀san ẹ̀ ló ń jọba nínú ayé ẹ̀ ń sìn.
níbi
Máa dẹ̀ enjoy ẹ̀san ẹ̀, máa enjoy punishment tí mò ń fún ẹ for a very long time. Olórí burúkú máa ṣàǹfààní ẹ̀.
ìwọ ọkùnrin yìí sọ di bàbàrà o.
Idiot.
Ṣùgbọ́n tí pépò kí n ní bójú omi jẹ́. Ìwà ìfarabalẹ̀, ìwà nísùúrù tó yẹ kọkùnrin ní ló ti sọnù yóò.
Yeah. Hello, baby.
Àfi tó bá jábọ́ fọ́,
Adeola City, how you doing? Hmm?
àfìgbà tí ó bá ṣe kó mọ́.
Olólùfẹ́ mi àtàtà. Ẹlẹ́yinjú ẹgẹ́ mi. Ọmọ tó dùn, ọmọ tó ṣan, ọmọ tó straight, ọmọ tó nà tán.
Bá ò bá fẹ́ ní lọ́dẹ̀dẹ̀
Hmm? Ọmọ gùn ó wá ní kọ̀ǹtọ̀. Ṣorí kọ̀ǹtọ̀ yẹn ló máa ń dorí mi rú. Ọlọ́run.
gẹ́gẹ́ ní gàdé lọ níwájú ẹ̀.
Yeah, yeah, bad girl. I miss you seriously. Ah, ǹjọ́ mo ti miss ẹ. 5 days ago. Mo yẹ 5 days ago. 5 days. Ó mọ bó ṣe rí ni. À ń ṣe ló dàbí ọdún kan, ó ti pẹ́ jù lójú mi. Ọlọ́run. I can't wait to see you again. Bóyá àná tí ẹ̀yìn àbíjẹta mú kan sùn ní bá fi ẹ́ lálàá. So mo wá mọ́mọ́ orúkọ ẹ jáde láti èèyàn láti ojú oorun. Mo kàn fẹ́ ní ṣàngán mi, ṣàngán adúnrájọ. Ṣé o mọ̀ bí àwọn ọ̀tẹ̀ kan ṣe ṣe bí bóyá Adéọlá ni mo fi ń ṣí ọ̀ràn nìyẹn. Bá ní ẹ́ láyé Ọlọ́run má jẹ́.
Adéọlá wà wò, adùn ọlá lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́, àfẹ́ni tó bá máa kú, àfẹ́ni tó bá máa ṣòfò, àfẹ́ni tó bá máa bọ́ sí sókè òye tó máa bá yẹn lọ. You know, I just love you, darling. Ibẹ̀ in fact, ṣé n sọ tó fún ẹ? Orí ẹ̀ gangan mo wà, Instagram page ẹ̀ mo wà. Ẹ mò ń wò lórí other phone ni. Ọmọ àbí ẹni pé ọ̀nà ṣe Instagram fún, ó ti lọ gan o. Ó yá filẹ̀ Akínbọ́s 12. Ẹ gbogbo ọwọ́ méjèèjì fún wọn nìkan ṣoṣo. Ọmọ táyé ń sọ mo rí ẹ, ó dúró. Followers ẹ pọ̀ o. Ẹ yìí kì í kàn tẹ lọ ní nǹkan tó tó yìí. This is lovely, this is lovely. Ọmọ, I miss you, darling. I miss you, baby. All right. So kí wàá lò ní ká ṣe báyìí, baby? Hmm? Hello, darling. Hold on, Joe. O mo ní meeting kan, o dẹ̀ díje kí n sọ̀rọ̀ lọ, mo ti gbàgbé pé mo ní meeting. So listen, tí n bá ti ń bẹ̀ sọ̀rọ̀ bá ń ṣe ló máa ń pè kí n má stop mọ́. There's this flow I cannot explain, I have not seen anywhere, I have not experienced anywhere. Ọlọ́run, ókè mo ti máa ṣe, jẹ́ kí n sáré lọ múra. Ókè tí n bá ti múra tán, tí n bá ti bọ́ sínú ọkọ̀ tí mo lọ sí meeting, màá má bẹ̀rẹ̀ sọ̀rọ̀ lọ. I know your love will keep me going and I will drive well, okay? Wọ́n lọ ṣe mistake tí mo jókòó sílé tí mo lọ ń rojọ́ wèrè kan pẹ̀lú àwọn kan láì drive mo lè kú. So mo mọ̀ pé tí n bá wà pẹ̀lú ẹ̀jẹ̀ máa rojọ́ kí n díjú gan mo lè kú, kò sí nǹkan tó máa ṣe mí. Alright, then I'll talk to you soon, okay? Ah, cha, oh, ah, ha, ọmọ rèé, ọmọ tán. Wa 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 wa.
Káàkiri ọ́ ṣẹ̀ráyé lóde ìgbẹ̀yìn rẹ̀ ọ́.
Ẹ káàsán bí o.
Ẹ káàsán máa o.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀ sí boutique wa.
Ẹ jọ̀ọ́, ṣé Akibos Boutique kọ́ ni mo wọ̀ yìí?
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Gbogbo nǹkan tẹ́ ẹ display lórí page yín kò sí kankan bí báyìí. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni madam ti kó wọn kúrò nílẹ̀. Then àwọn nǹkan tó ti order fún wọn ní.
Ẹ káàsán o.
Alọ́jà ṣe mo pàṣẹ parí ọdún ni, so gbogbo nǹkan tá a ní àwọn èèyàn ti ra lọ. But a ti make order mi and very soon gbogbo cargo wa máa land títí ọ̀la.
Oh, you look good.
Oh.
Honestly, gbogbo bí mo ṣe máa ń wò yín lórí page yín, tẹ slay, tẹ kiss. So ẹ ló fìtà rárá.
Aunty.
Ah ah! Irọ́ ni. Let me see your back. Let me see your back. Ah ah ah! Ọmọdé lẹ́pa báyìí. Ah ah! Oh my God.
Honestly, mo like you.
Ẹ ṣé.
It's good to have you around. Ẹ máa bọ̀ nínú ọ́fíìsì mi, màá lè fi gbogbo àwọn nǹkan tá a ti rà tó máa bá cargo dé lọ́la máa fi hàn yín. So you make your choice and I can deliver to you wherever.
Oh, thank you.
Ẹ máa bọ̀ ma. You look very good anyway.
Ẹ ṣé gan ni.
Ẹ máa bọ̀ ma.
Mo ṣe bẹ́ẹ̀ ń wòye.
Àǹtí, ẹ máa bọ̀.
Mo ṣe bẹ́ẹ̀ ń wòye. Ah, ìgbà mìíràn ojú wa korò Tí o máa lè pa ní jẹ́ ìgbà mìíràn ojú wa tutù o tó dẹ̀ lè pa gbogbo ìlú run. Ibi àfọkànsí ó máa yàtọ̀
You look good.
You're so beautiful.
Oh.
I'm telling you. Everything, the eyes, the nose, the lips, the dimples, the nape, the forehead,
Ah, babe, okay. Quit it.
and the shape is killing me.
Mm.
And you are killing me, Daniel. You don't know. I'm telling you.
Okay. Anyway, mo ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Oh, really?
Ṣé o rántí designer kan báyìí tí ó ṣe aṣọ fún ẹ the other time? That South African guy.
Okay, yeah.
Yeah. Mo finally get it again. Pé kó bá mi ṣe bí four different sets fún ẹ. Because your birthday is coming as a pre-birthday gift. You don't like it?
Darling. Gosh. Thank you. Thank you.
Mm-mm. No mention.
Thank you, darling. Thank you. Ah, you see, nǹkan tí mo ń sọ nìyẹn. Ṣo ti reason tí o fi kó sí gbogbo ayé mi tí mi ò dẹ̀ rọ́gbọ́n dá sí. I mean, I've never experienced this. No. No. Wo eléyìí tí mo gbé sílé. Mi sure pé ó máa rántí birthday mi. Débi pé ó tiẹ̀ máa rò pé kí o pre-birthday jẹ́ kí n fún ọkọ mi ní nǹkan báyìí. Ká máa sọ̀rọ̀ birthday fún ara ẹ̀ gan. At all.
That's not possible.
Oh. Ó possible. Ṣe bẹ́ẹ̀ mi mò ń sọ. Ó lè understand, kò lè yẹ. Ó possible. Gbogbo nǹkan lọmọbìnrin yẹn ò fi dà.
Ah, mi ò get ṣé ẹ̀kọ́ tì ní.
I caught. But ìṣe lọ́nà pé sórí marriage mi pẹ̀lú ẹ̀ ó dàbí bígbà tó máa scam èèyàn ni. Mi mọ nǹkan tí mo wá débi wedding yẹn. Mi ò mọ̀ rárá rárá. Nígbà tí nǹkan wọnú wedding yẹn láti lọ fi àjẹrà mi ni. I'm telling you, bó ṣe rí exactly nìyẹn.
Jídé.
Yes. Okay. Jẹ́ kí n break it down. During courtship, everything ló mọ ilé ṣe. Everything ló ń ṣe right. O lè ṣe oúnjẹ, ó máa dùn. Tó bá ṣe oúnjẹ báyìí, oh, international chef ló máa pè. Ó ń get it right. Tó bá múra ńkọ́, the way tó ṣe máa combine colours yẹn, I mean, bó ṣe ń step, so smart, beautiful, presentable, everything, everything good, everything right ló represent. Better and cut. Okay, fine. Kí ló wọlé tán? Jọ̀wọ́, ṣé ẹ máa ń lose ability láti ṣe oúnjẹ ni? Tó bá ṣe rice báyìí, bí òkúta ló ṣe máa rí.
Jídé.
Babes, tó bá ṣe òkúta, ó máa dùn ju rice tó bá ṣe lọ. I'm telling you, kò lè ṣe nǹkan, kò get anything right mọ́. Ṣe má tẹ̀jẹ̀ gbà kan wà tá alájà tó bá ṣe oúnjẹ fájà, ajá yẹn máa kàn, ajá yẹn máa reverse ni, kò ní jẹ́.
Jídé.
I'm telling you, she's not bad. Kò sí lẹ́yìn kó ṣe ewédú àtàtà. Ewédú yẹn dẹ̀rẹ̀ gbígbà tí yẹn bá já ọ̀ṣẹ́pò Tinubu tó já jùjùjù tó fi iyọ̀ àti irú sí ni, tó bá dẹ̀ fi kó jẹ, iṣẹ́ ló ń kógi jẹ. Tí yẹn bá jẹ oúnjẹ ìyàwó mi lájẹjù, èèyàn ò ní pẹ́ kú.
Ah ah.
Dálẹ̀, mi ò exaggerate. Tí yẹn máa ṣe oúnjẹ tó ń jẹ wọn máa ta sánsán. Tó bá ṣe oúnjẹ báyìí, wọ́n máa yọ mi lójú ni. I don't just get it.
Jídé, come off it, please.
It's just the truth, darling. Mi ò exaggerate, ṣe bẹ́ẹ̀ mi ni mo fẹ́. You understand? Kò sí nǹkan kan tó get right o. Mi ò rí rẹ̀ rí o. Aṣọ wíwọ̀ wá ń kọ́, oh God. Tó bá múra báyìí bí ìgbà tí alúbọ̀sà bá wọṣọ ni. Aṣọ àlùbọ́sà ṣì ní pattern tí ẹ ò lè ní pattern rárá. Tó Díọlá bá wọṣọ báyìí, ó lè bú sẹ́kún.
Ah ah.
I'm telling you.
That's terrible now.
Alọ́sọ́dé ìjọ kan ó dẹ̀ mú ló dẹ̀ gbé ọmọ tuntun, ọmọ yẹn dẹ̀ ń ké. Èmi ti understand pé aṣọ yẹn ló scare ọmọ yẹn. Ìgbà tó ọmọ yẹn dé láyé kò rí aṣọ yẹn. Mo wá ń ṣẹ́jú sí ọmọ pé ẹ̀gbọ́n ọmọ ọwọ́ ìyàwó mi. Ẹ̀gbọ́n ọmọ ọwọ́ ẹ̀ wọ́n tètè get. Gbalẹ̀ gbà tán gbọ́mọ lọ́wọ́ ẹ̀, ọmọ yẹn dákẹ́. Kò sí nǹkan kan, kò mọ̀ wọ̀. She ó kàn get everything wrong ni. Mo dẹ̀ mọ̀ reason tí mi ò ṣe complain tẹ́lẹ̀tẹ́lẹ̀ ò ní pé ọmọ tó bí fún mi, oh God, mo máa love ọmọ yẹn o. Mo love ọmọ yẹn with everything nínú mi. Bàtúgbà tó dẹ̀ ti mú ìwà bìkítà ẹ̀, ìwà wèrè, ìwà burúkú ẹ̀ tó fi pa ọmọ yẹn.
Babe. Hey! Hey, hey, look at me. At least you have me. And we have each other. Kí ló tún kù? Right?
Tell him. Mo lè wait dìgbà tó máa Gbẹ̀mí mi sí mi tó máa bímọ fún mi. I can't. I love you, baby.
I love you so much.
Oh God. Six. Did you just shock? Seriously. I love you. Thank you.
Hey. As I was saying, it is totally amazing. Ó láti jẹ́ pé o mọ nǹkan tọ́kọ ẹ nífẹ̀ẹ́ sí ni o. Bẹ́ẹ̀ni, because men like it when their women are fashionable and trendy. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Orí wọn máa ń wú tá a bá múra dáadáa, wọ́n dẹ̀ máa ń like láti fi wá yan gangan nígboro. Ọ̀rẹ́, you need to study and know your husband very well. O ò mọ̀ rárá. Torí pé àwọn tá à ń sọ yìí, ó mọ ọkọ ẹjọ́ ẹ lọ by far. Ó dẹ̀ tún gbọ́ nǹkan tó ń pè ní oge. Bẹ́ẹ̀ ni, ó mọ everything about fashion. Ṣé tó tẹ̀ ń ta tó ní boutique ní òní mọ fashion? Nǹkan tó kàn ń jọ mí lójú ni pé báwo ló ṣe ń cope náà? Torí kò yé mi. Kó máa bá àlè ọkọ ẹ̀, kó máa bá ṣọ̀rẹ́. Kẹ́dẹ̀ tún wọnú ara yín tó yẹn débi pé ẹjọ́ ń share nǹkan láàrin ara yín. Ó tún wá ń download gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin òun àtọkọ ẹ̀ fún ẹ. Bó ṣe ń pamper ẹ̀, bó ṣe ń ṣe shopping káàkiri, wọ́n ń travel, wọ́n ń ṣe gbogbo ẹ̀, gbogbo rándanrandan yẹn. I don't understand. Àbí ó dà pé ọmọ yìí ń ṣe fọ́rífọ́rí fọ́rẹ̀ wa ni o. But at this junction, ètè obìnrin la máa lò fún.
Ètè obìnrin.
Yeah.
Ẹ má lọ síbẹ̀ rárá o, èmi ò tiẹ̀ bá yín lọ́wọ́ sí. Etí obìnrin ni mo lò fún ọkọ mi kó tó di pé mo fẹ́. Wàhálà yẹn ni mo ṣe wà títí di ìsìn tí mi ti bọ̀ ń bẹ̀. Tó yẹ pé ìyà ẹ̀ ń jẹ mí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ má tiẹ̀ lọ, mi ì bá yín lọ́wọ́ sí.
Ọkùnrin ṣá, wọ́n dínú, wọn tún lẹ́mìí ìdáríjì. Tó bá jẹ́ pé àwọn náà ṣẹ̀ wà, confidently náà máa ṣe sorry tí ò sí nǹkan kan tá a fẹ́ ṣe fún wọn. Ẹ jẹ́ ká wá ṣe. Ṣé bí mistake kékeré lèmi ṣe fọkọ mi tó kà kún àṣìṣe sórí wípé ó mẹ́ẹ̀mí ọmọ wa lọ. Látìgbà yẹn ni mo ti ń mu omi ìbànújẹ́ tí mò ń sun oorun ìbànújẹ́. Mo kàn ń gbélé ọkọ bẹ́ẹ̀ ni tí ò tiẹ̀ lọ́kọ láyé rárá yẹn. Ah, ẹ wo, I'm tired.
Tọ́lọ́run ò bá fìyà jẹ wá, ẹ má yẹ ká fìyà jẹra wa náà. Ìwọ ń tiẹ̀, ó ní ètò tó lò kó tó marry ló ṣì ń affect ẹnu ilé ọkọ ẹ̀ dì sí. O ò mètè lò ní mẹ́rin. Yeah, tó bá mọ ète lò, níṣẹ́ ló yẹ ká máa lo ète bí ìgbà tí aláǹtakùn bá ń ta òwú ẹ̀. Ó lè ṣe káwọn obìnrin máa lo ète wa náà.
Òwú aláǹtakùn.
Bẹ́ẹ̀ ni.
Kí nìyẹn?
Our craftiness should be like a web. It is unending. Fèyí sòyí ni. Tá bá lu ète kan tí ò bá lọ, a tún try láti lò míì. Bẹ́ẹ̀ tá bá ti kùnà láti ṣe yẹn, that is when we subject ourselves. What am I even saying? That is when we submit ourselves to the victimization of the male gender.
Ha.
Àbáwo, ọ̀rọ̀ àkọ́kọ́ kọ́ leléyìí o, bó ṣe rí ni mo ṣe sọ yẹn. Ẹ̀yin, ẹ láṣìṣe tẹ́ ẹ ṣe ló ṣì ń kó bá yín dìsín. Àwa tó jẹ́ pé àwa obìnrin ètè wa ló nípọn jù. Ṣọ́kùnrin lè tètò wà ní. Wọ́n á ní. Bọ́n ṣe wà yẹn, a lè sọ agbára alágbára ọkùnrin di ọ̀lẹ. Bẹ́ẹ̀ ni, a lè sọ ọlọ́gbọ́n alágbára, a lè sọ di òmùgọ̀ pátápátá. Yeah. A lè sọ ààrẹ wọn ká sọ di ẹ̀bí mọ́ wọn lọ́wọ́ kàn dẹ̀ ní lè jiyàn. Talkless of ọkọ tiẹ̀ tó jẹ́ pé apani ni tí òun fẹ́ kán mọ́ dà kọ́dá lórí òun. Ṣùgbọ́n níbi tá a bá dé ìṣá, kò tí ì pẹ́ jù, ẹ sì lè jára yín.
Bàbá kọ obìnrin, obìnrin láwọn padà fẹ́ ọ. Ẹ dákun o, ẹ jọ̀wọ́ o, ẹ gbé wọn gẹ̀gẹ̀ o, ẹ falẹ̀ mọ́ ń tẹ́.
Dani, ẹ kúlẹ̀. Mi mọ̀ pé ẹ máa tètè dé, mo kàn ní kí n lọ sọ́jà kí n pick one or two things ni. Kéde máa wo traffic ló jẹ́ kí n pẹ́ kí n tó dé o.
Ìwọ ọkùnrin yìí sọ di bàbàrà o. Ṣó rántí pé kò kí ń
Ẹ sọ nǹkan tí ẹ bá fẹ́ jẹ fún mi kí sáré bọ́ sí kitchen kí n sáré bá yín prepare. Kí tẹ̀lé kọ́fì yẹn wá nǹkan kan step down.
Má bínú. Dúró náà, ṣé o bá òṣì múlẹ̀ ni? Náà sọ fún mi, kí ni relationship tó wà ní àárín ìwọ àtòṣì? As an alliance wo ló ní pẹ̀lú Rhino? Kí ló wà láàrin ìwọ pẹ̀lú dọ̀tí? How could you, a married woman, look at you, where? You look so dirty, so tattered. So, what? Níbo ló ti rà kìsà? Tó ti yàwó ìṣòrí ẹ̀ tí yí ni ìyàwó lé owó ṣọ́ọ̀fì kò sílẹ̀. Look at you, look at you, look at you. Wọ́n gbogbo àyà ẹ níta, wọ́n yan ẹ níta, ayé ẹ ti bàjẹ́, Adéọlá. Ìyàwó ilé, wo nǹkan tó wọ̀, wò wò.
Ṣé láìkí ni mo wọ̀ ni?
Sórí ṣé orí ẹ ò yí? Ṣé kò ṣe é? Èmi láìka kísà.
Akísà kọ ẹ wo, ó jẹ́ nice o.
Nǹkan ṣe ẹ ni. Àbúrò eléyìí ni mo bá sọ, ó dẹ̀ bá mi jiyàn, nǹkan ṣe ẹ ni. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ṣó ṣe ó ṣe èrè ni? Nǹkan ṣe ẹ ni. Ó dẹ̀ ń bá mi jiyàn, mo sọ pé ó wà kísà, ó dẹ̀ ń sọ pé ó wà kísà, ó wà kísà, kí ló wá wọ̀? Ẹ́ wò bí ẹlẹ́rìí, kí ló wọ̀? Kí ló wọ̀? Kí ló wọ̀ tó bá wà kísà? Bí mi lè dá mi lóhùn. You are mad, you are.
Níbi gbogbo.
Ayé ò ní dá, èmi ló ń bá jiyàn. Wọ́n sọ fẹ́ mi pé ó wà kísà, sọ kí ló wọ̀? Ṣẹ́ṣẹ́ ló wọ̀ yìí? Òkú ẹ̀ nínú lẹ́mi owó lè jáde síta. Mo sọ fún ẹ, ṣé olóòní kúnnú lé, màá ní ẹ lára, màá fi ayé ní ẹ lára, màá ní ẹ lára, màá máa pa ẹlẹ́kún all the time. Tó bá yá o máa kó sí lọ, tó o bá kó sí lọ, òkú ẹ̀ náà máa gbé kúrò nílé. Ṣé olówó burúkú ni ẹ ní? Wo ni ó ṣe? Ta ló ń bọ̀ àbá ẹ̀? Yóò ṣe. Nínú màá jẹ́ òdúró ti fáìmù náà, ẹ̀ ayé ẹ̀ ti bàjẹ́. Nǹkan ló ṣì wéré. Idiot. Dirty girl, dirty, dirty girl, mad girl.
Ojú obìnrin rí tán nílé ọkọ ọ̀gá ọ̀gá. Ojú wọn rí tó. Ìwọ̀sí tó kọ́ ń fún wọn láfẹ́sọ̀ ìjìyà tí ó tọ́ sí wọn tí ó ló ń ga. Ìlú gángan lọ̀rọ̀ yìí o. Ó kọjú sẹ́nìkan kẹ̀yìn sẹ́nìkan. Òwú aláǹtakùn. Ó ga o.
Àǹtí, ẹ káàsán máa. Mo ti ń try nọ́mbà yín látẹ̀ẹ̀kan, ṣe ló kàn sọ busy, busy, busy. Àwọn ọjà yẹn ti dé o. Mo lè ní kí n béèrè lọ́wọ́ yín pé ìgbà wo lẹ máa wá wò ó. In fact, lots and lots and lots of skimpy dresses. Irú èyí tẹ́ mú yẹn, àwọn oríṣiríṣi èyí èlò tún bá ọjà dé. I'm telling you. Ẹ kàn jẹ́ kí n mọ iye tẹ́ bá fẹ́ kí n lè bá yín tọ́jú ẹ mọ̀ káwọn aṣọ bẹ́ẹ̀ yẹn wọ̀n kí n pẹ́ lẹ̀. Èmi kan ti send àwọn pictures ẹ̀ sí ọkọ mi. Ọlájídé, ẹ mọ̀ pé ó máa ń láì kíkẹ́ ẹ̀ máa wọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Ah! Orí àmà tá ṣe mi. Òun gan lòun ò lè wait kí n wo àwọn sexy dresses yẹn, òun ò lè wait kó òun rí lára mi. Hello? Ah, mi gbọ́ dáadáa o. Hello, aunty? Tẹ bá ń gbọ́ mi, mi gbọ́ yín o. Hello? Hello?
Ìlú gángan lọ̀rọ̀ yìí o. Ó ga o. Òwú aláǹtakùn. Ó ga o. Ojú obìnrin rí tán nílé ọkọ. Ó ga o. Ojú wọn rí tó.
Ó ti wà pẹ̀lú àbí?
Ìwọ̀sí tó kọ́ ń fún wọn. Láfẹ́sọ̀ ìjìyà tí ó tọ́ sí wọn tí ó ló ń ka. Ìlú gángan lọ̀rọ̀ yìí o. Ó kọjú sẹ́nìkan kẹ̀yìn sẹ́nìkan. Òwú aláǹtakùn. Ó ga o.
Hello, aunty.
Àbúrò, báwo ni?
Ma, ṣé wàá okay ma?
Ṣàlàfíà ni, báwo jẹ́ lára ẹ̀?
Ah, ẹ má worry. Mo ti lọ sí hospital gan.
Ẹ̀ẹ́n.
Nǹkan tí mo ṣe ń pè yín náà nìyẹn. Actually, mo ti run test, mo lè ti gba àwọn result test tí mo run. In fact, mo ṣe ń padà wọ shop báyìí.
Ṣó ti pò tí ní malaria sìn? Ṣọ́ṣà ti tọ́jú ẹ̀.
Èmi ò mà ní malaria kẹ́ tó sọ pé mo stress ara mi jù. No, mo ti lóyún ni.
Ó ṣe kí ni?
No, mo ti lóyún ni.
Báwo dẹ̀ wá ni? Ṣé o ti sọ fún ọkọ ẹ pé ó lóyún?
Torí ẹ̀ náà ni mo ṣe ń pè yín. Mi ì tíì sọ. Hello. Àǹtí, mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe o. Ìtorí ẹ̀ náà ni mo ṣe ń pè yín. Mi ì mọ̀ bóyá mo fẹ́ ṣe oyún yìí ni àbí mo fẹ́ fi sílẹ̀.
O fẹ́ ṣẹ́yún?
Mi ò tíì sọ fún un. Torí
Ó mọ nǹkan. Jẹ́ kí n bá ẹ sọ ilé tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ṣé o mọ̀ pé wọn náà kì í ṣọmọ kékeré mọ́? Àgbà ló ń dà yìí. Ìwọ náà ló dẹ̀ máa ń sọ fún mi wípé ọmọkùnrin ó máa ń tọ́jú ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ tí ò kì í ṣe fún ẹ. Pẹ̀lú gbogbo bí ó ṣe wá ń ròyìn ọmọkùnrin, kí ló fẹ́ fi san ẹ̀san oore fún gangan?
nǹkan tó fẹ́ gangan nìyẹn. Ó fẹ́ kí n lóyún kí n bímọ fún òun. Knowing fully well wípé kò lọ́mọ kankan lọ́wọ́ mọ́. Ọmọ kan ṣoṣo tó bí ó ti kú. Kò dẹ̀ forgive ìyàwó ilé ẹ̀. Knowing fully well pé ìyàwó ilé òun ló kọ̀ sí ikú ọmọ òun. Òun ló wà careless enough ọmọ yẹn fi kú. Kò dẹ̀ tún lè bímọ mọ́. Obìnrin yìí tún rè, ó ní kò mọ́ra mọ́. Ó ní kò òun kò gbáfẹ́. Ó ní kí n fún òun lóúnjẹ dáadáa. Ó ní lẹ́yìn kó ṣe ewédú àtọbẹ̀, kò sí nǹkan míì tó lè ṣe mọ́. Who does that? Ní generation tàwa yìí, ó ń ṣe dáadáa sí mi, ó dẹ̀ ń tọ́jú mi. Àmọ́ nǹkan tó ń ṣe mí tó dẹ̀ ń dẹ́rù bà mí tó jẹ́ kí n lè make up mind mi ni wípé ṣé mo fẹ́ bímọ fún ẹni tó ti níyàwó nílé? Ṣé mo ready láti ṣèyàwó kejì?
Adùnọlá, wo, mo bẹ̀ ẹ́ ni. Ó better kó má ṣẹ́yún yẹn, kí o foyún yẹn lẹ̀ kó bí ọmọ ìfún ọmọkùnrin yẹn. Wo, kò sí nǹkan tó ju òrìrì. Obìnrin ni ò lè lọ́kọ méjì. Mẹ́ẹ̀ lọ́lọ́run kọ fọmọkùnrin. Nígbà tó ti fẹ́ lọ́kàn balẹ̀ pé kò sí problem, foyún sílẹ̀ náà.
Ẹ̀rù ń bà mí ni. Honestly, mi lè think straight o. In as much as pé Jide is a very good person to me and I love him so much. But gbogbo àwọn kinní yẹn náà ń dẹ́rù bà mí.
Ah ah, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò sí nǹkan kan.
Ó dáa, kò sí wàhálà, mo ti gbọ́.
Ó dáa.
Ọkùnrin mi ṣòun wáyé o, má jẹ́ ń pòfo, má jẹ́ ń òfo, má jẹ́ ń pàdánù o, má jẹ́ ń ta ń tó dànù o láyé tí mò ń wá o.
Babájídé fún yàn lóyún.
Ìgbẹ̀yìn rẹ̀ àkọ́gbọ́n níbi gbogbo ọkùnrin ọ̀ ó máa gbọ́ gbọ́ o.
Oh!
Nǹkan kí ń tí ó tó nǹkan.
Mo ṣe bí bàbá ìlú mo gbọ́ tó dé ni.
Ìwọ ọkùnrin yìí sọ di bàbàrà o.
My dear, ọkọ mi,
Tó rántí
Yeah.
ẹ káàbọ̀, ẹ kú àtàrọ̀, ṣé kò rẹra?
pé kò kí ń ní bojú omi jẹ́.
Ó ti ẹ̀dá ìmọ̀ rìn, mo ṣẹ̀ṣẹ̀ gún yán tán sílẹ̀ ìsìn tó gbóná tó fẹ́lẹ́ dáadáa.
Wà farabalẹ̀. Ìwà ní
Ọbẹ̀ tẹ wá fẹ́ràn jù ni mo bá yín prepare sí.
tó yẹ kọkùnrin ní ló ti sọ yìí o.
Ẹ̀gúsí ẹlẹ́fọ̀ọ́. Gbogbo nǹkan páì tẹ máa láìkì ni mo kó sínú ẹ̀. Ṣé ẹ máa wẹ̀ tán kẹ́ freshen up ní abẹ́ máa jẹun tán ká ṣe pẹ̀lú ká máa kó gbogbo ẹ̀ lọ sókè papọ̀?
Sílẹ̀ ó máa jó.
Ṣé gbogbo nǹkan tó kà sílẹ̀ yẹn, kò sí nǹkan kan tí mo need mẹ́. Ẹni tí wọ́n dàbí ìgbà tí wọ́n bá kó òkúta, iyanrìn, ẹ̀pẹ̀ pupa
Kò tó ìta máa fi gbé.
àti ìdọ̀tí orí àkìtàn tó ní kí èèyàn máa jẹ ni.
Ní ẹ ṣe o àwa
Nǹkan tí mo fẹ́ jẹ ni gàrí àti omi tútù. Mo dẹ̀ mọ ibi tó wà, màá lọ prepare fúnra mi.
nǹkan kí ń tí ó tó nǹkan.
Babájídé, jọ fún mi ní 2 minutes.
Ìwọ ọkùnrin yìí sọ di bàbàrà o.
Mo ṣẹ̀dọ̀ credit rẹ̀, máa lò ju 2 minutes lọ.
Ṣó rántí pé kò kí ń ojú omi jẹ́?
Kò ń ṣe fóònù ni mo fẹ́, one on one talk ni.
Oh, Okay, o fẹ́ bá mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
1, 2, 3, 4, 4 seconds lọ nínú 2 minutes tó tọrọ. So ó kù 1 minute 56 seconds.
Ok, ọkọ mi, olówó orí mi, mo mọ ọkọ tí mo fẹ́, ọkọ tí mo fẹ́, Babájídé tí mo mọ̀, ó wà lovely and caring. Ó dẹ̀ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn bébí náà ṣe nífẹ̀ẹ́. Àmọ́ ajá tó ń rí ni tó ń jọ̀rù, tó wá di pé ó ń rí ni tó ń gbó, ó ní láti jẹ́ pé ó nídìí. Ọkọ mi, ká pé ní nǹkan kan tí mo ṣe fún yín tó jẹ́ pé tẹ́ bá ti rí mi nínú yín máa ń bàjẹ́. Ká pé ó ní nǹkan kan tí mo ṣe fún yín tí ò jẹ́ kí inú ilé yìí wú yín wá mọ́. Ká pé ó ní nǹkan kan tí mo ṣe fún yín tó pa happiness inú ilé yìí dànù. Ọkọ mi, ẹ ṣàlàyé fún mi, má ṣàtúnṣe. Bá ṣe ń bá lọ yìí yóò wù mí. Kó tó di pé ó máa get out of hand, ẹ jẹ́ kí n mọ nǹkan tí mo ṣe. Má mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ láéláé. Ẹ ṣàánú mi. Ìfẹ́ àkọ́kọ́ ni mo fẹ́. Ìfẹ́ tẹ́ fi fẹ́ mi wá nílé ni mo fẹ́ ká máa fi lò. Ìfẹ́ tó máa jẹ́ kẹ́mi àwa méjèèjì gún ni mo fẹ́ ká jọ máa fi lò. Babájídé, Àkànmú, ṣàánú mi. Ìbànújẹ́ yìí ti tó o. Gbogbo nǹkan tí mo bá ṣe fún ẹ, dáríjì mi. Ṣàánú mi. Ìwọ ni bàbá mi, ìwọ ni ìyá mi, ìwọ ni mò ń wò lójú mi lẹ́ni kókó wá fi wọ́. Ọkọ mi, ṣàánú mi. Dáríjì mi.
Sí, àdúrà tí mo kàn ń gbà ni pé k'Ọlọ́run ṣáà jẹ́ kí gàrí yẹn kó jẹ́ gàrí Ìjẹ̀bú tó máa kan dáadáa tá a dùn.
Tó yẹ kọkùnrin ní ló ti sọnù yóò. Àti fóbìnrin sílẹ̀ ò máa jó. Àti bóbìnrin gbé ló máa jó. Ọgbọ́n tá a fi kọ́lé kò tó ìta máa fi ń gbénu ẹ̀ o. Sùúrù ni ẹ ṣe o, àwa ọkùnrin níbi gbogbo. Nǹkan kí ń tí ohun tó nǹkan níwọ ọkùnrin yìí sọ ní
Ẹ ṣé gan sir.
Kò tọ́pẹ́ mà.
Yes sir.
bàbàrà o.
Ṣé wàá kí dádì?
A gbọ́, God bless you sir.
Tó rántí pé pò kí ń ní bójú omi jẹ́.
Yes ma, ẹ ṣé mà. Àmín.
Ìwà ìfarabalẹ̀, ìwà ìnísùúrù tó yẹ kọkùnrin ní ló ti sọnù yóò. Àti fóbìnrin sílẹ̀ ò máa jó. Àti bóbìnrin gbé ló máa jó. Ọgbọ́n tá a fi kọ́lé kò tó ìta máa fi.
Tó bá kọjá ibẹ̀ yẹn, tó bá move an inch, wà á jọ́lọ nípe ni.
Sùúrù ni ẹ ṣe o, àwa ọkùnrin
Ìwọ ṣàdóde mi bẹ̀.
Ah! Mo ti dárò, mo ti dárò, mo ti dárò,
níbi gbogbo.
mo ti dárò,
Ọkùnrin ṣòun wáyé o, má jẹ́ ń pòfo, má jẹ́ ń pòfo,
mo ti dárò.
So you want to, o fẹ́ sọ mí di wèrè àbí?
má jẹ́ ń pàdánù, má jẹ́ ń ta ń tó dànù láyé tí wá o.
No, you want to turn me to a madman, right? Mo ò ní jẹ́ kó sọ mí di wèrè ládùúgbò. Ìwọ lórí láyà, ọkùnrin gbé ẹ wá sínú ilé mi.
Mọ́tò mi dẹ.
No, no, feed me with lies. I'm a kid, I'm a fool. I'm stupid, I'm so stupid. No, feed me with lies.
Irọ́, mọ́tò mi ló dákú bí ẹnẹ́bọ̀ pásítọ̀ bó ṣe rí mi.
Bàbá, shut up! Ó dẹ̀ ti dàrú, orí ẹ̀ ò pé. Sórí àti bàbá ẹ̀ àti ìyá ẹ̀, àwọn tó tó mi lẹ́yìn àti àwọn tí wọ́n tó mi lẹ́yìn, orí gbogbo yóò pé papọ̀. Kó tó ní yín bá pé ni, òní máa bá mi sọ̀rọ̀ tí ó tún bẹ́ẹ̀ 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 ni pé ó ní ọpọlọ. Idiot lásán lásán yìí. Ó fẹ́ sọ mí di wèrè àbí? Káwọn àdúgbò máa rí mi àgbẹ̀ mi ni pé mo ti yá wèrè. So mọ̀ kọ́. I think I'm running mad, really. Okay, mi ò ní jẹ́ kó sọ mí di wèrè. Wèrè tó fẹ́ kí n yà yẹn, mi ò ní yá wèrè yẹn. Mo jẹ́ kí wọ́n á sọ kíní kan fún ẹ. Sọ́wọ́n tó bá tún dọ́rù nọ́sẹ̀sì wò, máa fi yé ẹ wípé wèrè tó wà lórí mi, ó yẹ kó ó gbóná bẹ̀. Tó bá tún dọ́rù nọ́sẹ̀sì wò, mo lè aṣọ ẹ, ẹ̀mí ẹ̀ máa bọ́ sí.
Ojú obìnrin rí tó nílé ọkọ,
Dánwò.
Ṣé ìyọ̀dá fún mi sìn?
Ìwọ̀sí tó kọ́ ń fún wọn láfẹ́sọ̀ ìjìyà tí ó tọ́ sí wọn tí ó lóhùn ká. Ìlú gángan lọ̀rọ̀ yìí o. Ó kọjú sẹ́nìkan kẹ̀yìn sẹ́nìkan o. Òwú aláǹtakùn. Ó ga o.
Ta ló wà ń bẹ̀? Ta ni?
Àlejò pàtàkì ni o.
Ẹ má bínú, kí ló ṣàlejò yín olórúkọ ni?
Ah, ok o, àwa ni Mrs. Fúnkẹ́ Ògúnsànyà.
Ẹ̀yin ni. Ṣé ẹ bínú?
Èwo lẹ́sìn?
Mo wà ń bẹ̀ o.
Not at all.
Ẹ̀yin náà mọ̀ bí àdúgbò wa ṣe rí nsìn, ó ti gbẹ̀gẹ́. Nígbà táwọn ará bíi ti bẹ̀rẹ̀ sí ní tírẹ́tì wa tó ń kọ́ lẹ́tà wá pa wọn wá, lèmi ò sì jẹ́ kẹ́nì kankan wọnú ilé wa mọ́. Ẹ má bínú.
Mo understand, but ju gbogbo ẹ lọ ṣá, Ọlọ́run ò ní ṣe ẹrù wa lẹ́rù olè. Wọn ò dẹ̀ ní mọ̀nà lé wa láéláé.
Àmín o. Àmín.
Bó náà ti ń ṣe naming ceremony lára ǹdí.
Níbo lẹ ti rí lẹ́mu sẹ́rẹ́mọ́nì?
Ẹ̀mí pẹ́yìn lẹ̀ ń dáná tó ń ta sánsán yìí.
Èmi ni mò ń dáná kitchen jàre.
Irọ́ ni o.
Ọ̀ọ̀.
Ṣé ti di olópò ni?
Olópò bíi ti báwo, mo ń ṣe nǹkan tí màá jẹ, ẹni mo di olópò.
Ẹ àti bá rí bẹ́ẹ̀ nígbà yẹn. Èmi ò gbọ́dọ̀ gbélé kí ẹnu má taste. Yeah, I must to eat.
Kí ló sọ? Ó dáa, tẹ́ ẹ bá ti mind.
Bó tiẹ̀ jẹ́ pé mò ń lọ ibì kan, bọ̀ màá pa bẹ̀tì náà, màá kọ́kọ́ jẹun ilé náà kí n tó máa lọ. In fact, this is sumptuous and appetizing. I'm telling you.
Ṣé Naija jollof náà lè qualify tó tó báyìí?
Èyí ò kọjá bẹ́ẹ̀. Ṣé kí n má tàn yín? Irú oúnjẹ ẹ̀ ló máa ń jẹ́ kọ́kọ́ fìdí mọ́lé. Bẹ́ẹ̀ ni, bọ̀ tó kọ́ mi ṣá o, kò tó bẹ́ẹ̀ kó má fìdí mọ́lé o, torí pójú kan làdá ní. But all the same, ẹ gbọ́dọ̀ kọ́ mi bá ṣe ń ṣe.
Anytime tí ẹ bá ti ráyè, kẹ́ wá máa kọ́ yín.
Ah, ojú ò gbọ́dọ̀ rí kó má mú. Ká ní mi lọ jẹ́nu oúnjẹ ìlénìí ni. Ah,
Kí ló máa wá ṣẹlẹ̀?
ah, mi ò tiẹ̀ lè sọ. Torí pé oúnjẹ yìí, mi ì rú ẹ̀ rí. Ah, ọjọ́ ti lọ ṣá. Ṣé mọ̀ pé mo fẹ́ débì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀? Mo kàn ní kí n check yín ni.
Ẹ fẹ́ débì kan. Ṣé nígbà tí ẹ jẹun tán lè tó rántí wípé ẹ fẹ́ débì kan?
Èèyàn gbọ́dọ̀ máa jẹ oúnjẹ.
Ó dáa, ṣé kí bá yín páàkì òkú kí bá yín gbé ránṣẹ́ sílé?
Tó bá ṣe é ṣe mi mind, kí inú ẹ tún lè dúró ti lọlẹ̀ díẹ̀.
Kí túbù sí i.
Ẹ bá mi páàkì dáadáa.
Ó dáa, mo máa bá yín ṣe.
Ẹ bá mi gbé ránṣẹ́ sílé.
All right, kẹ́ ẹ má pẹ́.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ ṣe jù. Ẹ kú àbẹ̀wò. All right, kẹ́ take care.
All right.
Oúnjẹ tó máa ń fìdí ọkọ mọ́lẹ̀. Nǹkan tó lè mú ara àta jẹ oúnjẹ mi tó ń pọnú lábàá. Bóyá tí wọ́n lọ gbé fọ́kọ mi lọ́fíìsì, ó dẹ̀ máa appreciate ẹ̀ o.
Ojú obìnrin rí tó nílé ọkọ ń ga ọ́. Ojú wọn rí tó. Ìwọ̀sí tó kọ́ ń fún wọn láfẹ́sọ̀ ìjìyà tí ó tọ́ sí wọn tí ó lóhùn ká. Ìlú
Ẹ káàsán ma.
Ṣé wàá pa?
Àwọn abẹ́ ẹ̀kújọ́ mẹ́ta bá.
Ẹ máa kó jọ́ mẹ́ta. Báwo gbogbo ẹ̀?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé ṣe ń lọ?
Adúpẹ́.
Olúwa ṣeun.
Wow. You are not looking bad.
Thank you. You're not looking bad either.
Ẹ ṣe máa.
Ẹ ọkọ mi kọ, ṣé kò busy púpọ̀ jù? Oh, sorry. Ṣé ó wà ní meeting ni tó o gbà tí mo páàkì sí car park, mo ti rí àwọn strange car tó páàkì síbẹ̀. Ṣé wọ́n ṣe meeting lọ́wọ́ kí n má disturb wọn? Mo kàn ní kí n wá gbé lunch fún wọn ni.
Ẹ mà, kì í ṣe pé wọ́n really busy náà báyìí mà, but màá kọ́ advice yín pé kẹ́ má wọlé wọn.
Lọ́rọ̀ wo ló bá mi sọ yẹn? Kí n má wọlé lọ bá ọkọ mi nínú ọ́fíìsì, kò lálejò, kò sí ní meeting, kí dẹ̀ má wọlé, kò mọ nǹkan tó ń.
No, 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 ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ wípé tójú ò bá rí, inú kì í bàjẹ́.
Ṣé ìdẹ́rẹ́ àlùbọ́sà tẹ̀ ń wo yẹn? Ó ṣe dùn tó nínú ọbẹ̀ tó wúlò tó. Ṣùgbọ́n omijé ló máa ń gbà lójú ẹni tó bá ń rẹ̀.
Ìtumọ̀.
Ma, tẹ́ ẹ bá mind ma, ẹ jọ̀ọ́ ṣé kò lè fún mi bóyá bí 5 minutes nínú time yìí. Mo fẹ́ sáré ṣàlàyé àwọn kókó fún yín nínú mọ́tò.
Ah ah. Ó fẹ́ rí mi nínú mọ́tò. Tó nǹkan tó fẹ́ bá mi sọ yẹn ò ṣe é sọ ń bìbà.
Ah, rárá ma. Bẹ́ẹ̀ni, ẹ má wọ̀ máa bá yín gbé.
Òwú aláǹtakùn ó ga o.
Ó yá.
Àyè kan ṣí sílẹ̀ nínú ìgbéyàwó tí ò ṣe é nípa ọ́. Tí ò ṣe é nípa ọ́. Kò ṣe é nípa.
Bí ọdún 6 ni mo fi ń wáṣẹ́ kiri. Kí kúkú ṣe wípé mi ò mọ̀wé. Second class upper ni mo bá jáde. Mo wáṣẹ́ títí títí tí. Mo wáṣẹ́ délé iṣẹ́ ọkọ yín. Ọkọ yín gbà láti fún mi níṣẹ́ pẹ̀lú sálárì gidi. Àmọ́ wọ́n fi ṣùgbọ́n sí i.
Ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ ni,
Irú ṣùgbọ́n wo ni ọkọ mi fi sí iṣẹ́ tó fẹ́ fún yín?
ọkọ yín ní àfi tí mo bá gbà kí àwọn máa bá mi ní àjọṣepọ̀.
Ìyẹn ọkọ mi.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ mo gbà sí wọn lẹ́nu nítorí wípé bùkátà pọ̀ nílẹ̀. Àwọn òbí mi dẹ̀ ní wọ́n ti dàgbà. Àwọn àbúrò mi dẹ̀ ń wojú mi. Má, ọ́fíìsì tí mo ní kẹ́ máa wọ̀ nítorí pé mi fẹ́ kí ojú yín rí ìrìkúrì ni. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi nǹkan tí etí ò gbọ́dọ̀ gbọ́, tójú ò dẹ̀ gbọ́dọ̀ rí. Oríṣiríṣi obìnrin lọkọ yín máa ń gbé wá. Mi ò wá sọ gbogbo eléyìí láti fi dalẹ̀ yín rú tàbí láti fi bà yín nínú jẹ́. Ṣùgbọ́n èmi ọkọ jẹ́ ń gbádùn. Èmi ọkọ jẹ́ ń gbádùn. Ọkùnrin kan máa ń gbé mi jù lẹ́ni. Wọ́n wá sọ mí di igi ẹlẹ́ra. Nígbà tí mo dẹ̀ wo títí tí mo wá wò pé ṣé kìí ṣe ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yìí ló ń jẹ́ kí ẹlẹ́dàá yín máa fìyà jẹ mí.
Ẹ̀ṣẹ̀ ẹlẹ́dàá tèmi. Ọlọ́run ọba nìkan là ń bẹ̀ tá à ń ṣẹ̀ tó dẹ̀ ń darí ẹ̀ṣẹ̀ jìyàn. Tá lèmi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe ṣàlàyé ń sìn wípé oríṣiríṣi ìwà lọkọ mi ń wù. Oríṣiríṣi obìnrin ló ń gbé wá sọ́fíìsì. Ẹ̀yin náà wà lára wọn nìyẹn. Kò ní ẹ̀rín ṣe bí dìmọ́, àbí? Àbí ẹ̀ṣẹ̀ wálé yẹn lè ṣẹ̀yìn tó fi jẹ́ pé torí pé ẹ fọkọ mi lẹ́dẹ̀ máa fìyà jẹ yín. Rárá o. Ẹ wo, ẹ ṣé tẹ́ sọ fún mi o, àmọ́ ó náà wípé mi ò bínú. Torí ẹ̀yin kọ́ lákọ̀ọ́kọ́. Ẹ̀yin tẹ̀kọ́ ló máa kàn yín.
Ní ọjọ́ kan, ọkọ yín ní kí n gbé fáìlì wá sílé.
Ojú obìnrin rí tán, àwọn ọkùnrin ẹ ṣe díẹ̀díẹ̀ fún wọn o. Ṣé rántí pa wọn níyà wa? Bá ṣe ń sá fobìnrin kan ò látún gbọ́dọ̀ obìnrin mìíràn lọ.
Kí ni?
Lọ́jọ́
Dúró, dúró, dúró. Ìyàwó mi, dúró, dúró. Come on, ìyàwó mi nìyẹn. Ìyàwó mi nìyẹn o. Kí ló ṣẹlẹ̀?
ó máa tètè dé náà.
Kò yẹ kó wá sílé náà. I'm telling you, ìyàwó mi.
Ó sọ pé máa tètè dé náà.
At all, kò kí ń wálé ní time. Dúró.
Darling.
Yes, love. I love you.
Honey.
You love me. Oh,
Uh-uh. Kí lẹ wá ṣe ní time yìí?
Oh, mo gbàgbé oúnjẹ. Mo gbàgbé fáìlì kan ní mo sáré wa mo ṣáà mo ti ń sùn.
Again, ẹ tún gbàgbé fáìlì lélẹ̀ ni.
Má dà mí lóhùn. Ah, báwo ni?
Ẹ mo wà ń bẹ̀ o.
Ìwọ náà kí ló wá ṣe?
Mo lọ pick ọmọ yìí ní school láti gbalẹ̀ wa.
Okay.
Tó bá jẹ́ yín lè gbàgbọ́ ẹ̀ o. Tó bá jẹ́ yín ẹ máa gbà múra. Tó bá jẹ́
Ẹ ṣé kí sáré bá yín pípẹ́ àkọ́kọ́ tẹ́ máa jẹ́ kẹ́ tó lọ àbí?
Ah, èmi tí mo ti ń sáré lọ sọ́fíìsì ẹ̀ sí. Mo ní unfinished assignment kan ní ọ́fíìsì, mo ní láti lọ
Parí.
parí ẹ̀.
Ta ló ń gbá Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀?
No, pẹ̀lẹ́, atẹ́gùn ni.
Ta ló wà ń bẹ̀? Àṣẹ́kù lè máa gbá Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ náà.
No, atẹ́gùn máa ń gba tó máa ṣe gbogbogbogbogbò.
Bó ṣe ń gbà yẹn.
Atẹ́gùn máa ń ṣe bẹ́ẹ̀, atẹ́gùn máa ń ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n check, ẹ jẹ́ kí n check.
O ní, darling.
Ẹ jẹ́ kí n check náà.
Ó mà lè tó ní. Ṣé o mọ̀ pé inú ewu ló ń gbé? Inú ewu ló ń gbé.
Orí mọ́ mọ́ ah mọ́tò gbọ́ ọmọ yín ni o.
Inú ewu ló ń gbé o, ló ń gbé o.
Mọ́tò ó ní.
Tó bá jẹ́ yín o, ṣe lè gbà o.
Mo mọ́ ni. Ẹ ṣe ẹ sáré. Àwọn ọmọ dáàdi ẹ̀ ń kọ́, dáàdi ẹ̀ kọ́kọ́ mi lọ sọ́sibítù, dáàdi ẹ̀ kọ́kọ́ mi lọ sọ́sibítù, dáàdi ẹ̀ kọ́. Dáàdi ẹ̀ kọ́.
Ọkùnrin tó ro pòǹgbọ́n. Kò máa mọ́, kò máa mọ́, kò máa mọ́, kò máa mọ́, kò mọ̀ pé inú ewu ló ń gbé. Inú ewu ló ń gbé. Ojú obìnrin rí tán nílé ọkọ ń ga ọ́. Ojú wọn rí tó. Ìwọ̀sí tó kọ́ ń fún wọn. Láfẹ̀sọ̀ ìjìyà tí ó tọ́ sí wọn tí ó lóhùn ká. Ìlú gángan lọ̀rọ̀ yìí o. Ó kọjú sẹ́nìkan kẹ̀yìn sẹ́nìkan o. Òwú wa láǹtakùn. Ó ga o. Àyè kan ṣí sílẹ̀ nínú ìgbéyàwó tí ò ṣe é nípa ọ́. Tí ò ṣe é nípa ọ́. Kò ṣe é nípa. Ojú obìnrin rí tó nílé ọkọ.
Ọtí? Kí ló ṣẹlẹ̀? Kí ló sún ẹ débi? What is this? So òun wá ibi tó fẹ́ fi àdàgbà ètò rọ̀ sí, o kàn wọ́n pé kò sí nǹkan míì tó stupid tó tún lè ṣe ju kó máa mọtí lọ. Ẹ́ àbí òun wá kú tó fẹ́ fi parẹ́ òrí, ó wá wò pé òkè jẹ́ kí n wá kú mi lọ síbi ọtí. Right?
Ọtí kò ló máa pa mí. Ikú tó máa pa mí gan sùn wọlé dé.
Oh, mo ní interest o.
Mo lọ sí hospital lẹ́nu. Wọ́n jẹ́ kí n mọ̀ pé mo ní cancer.
Cancer. Yẹn lé o. Terminal disease nìyẹn. Oh. Ó máa ń pààyàn ni. Oṣù mélòó àbí ọdún mélòó náà sọ pé ó kù tó mọ́ yín tó máa fi kú?
4 months.
Ah, so fast. 4 months. Ah, ó ti wòran ju o. 4 months. Ah, wo. Ṣòro ní tí a máa ṣe lélẹ̀. Advice tó máa ń fún àwọn tó bá ti ṣẹlẹ̀ síbẹ̀ náà ni pé kán tètè wá nǹkan tí tó
Tó máa múnú wọn dùn tán lè máa ṣe, you understand? Nǹkan tó máa jẹ́ kí wọ́n ṣàmọ̀ pé àwọn ráyé lò, ó tó di wípé àsìkò tí wọ́n dá fún wọn yẹn pé. And so in your case, ìsìn tó dẹ̀ pé ọtí ni o rò pé o nífẹ̀ẹ́ yìí, I mean, ọtí ṣìkún bí, and I'm telling you, bàjẹ́ pé bí ọtí ló ṣe lọ, I will buy more àrùn oríṣiríṣi ọtí fún ẹ sí so that wàá lè mú. And mo dẹ̀ ń rò bóyá kí wọ́n á bíúrì kan, so mo lè lọ bá wọn sọ̀rọ̀ pọ̀ kájọ ní agreement, so kó kú máa lọ sí bíúrì, o lè wálé síbẹ̀ so that wọ́n mọ̀ pé òkè ojí láàárọ̀ ọtí ni, ojí lọ́sàn-án ọtí ni, o fẹ́ sùn lálẹ́ ọtí ni, àjẹpọ̀ kúkú sọ́ọ́ di ẹṣin nìyẹn, because ojú ọtí lè ṣe máa ń kù sí. Ah, kí ni màá rí jẹ́ ńlẹ̀ o? Ebi dẹ̀ pa mí wọlé.
Mr. Ọlájídé, complication tí madam ní nígbà tán bímọ, ó ti affect wọn. Tá bá dẹ̀ ní ká ṣe IVF fún wọn, womb wọn ò lè carry ẹ̀.
Bá jẹ́ yín ṣe lè gbárù ẹ̀ o. Tó bá jẹ́ yín ṣe máa gbà á múra. Tó bá jẹ́ yín ṣe lè gbà ọ́. Ọkùnrin tó ro pòǹgbọ́n kò má mọ̀, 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 kò má mọ̀ pẹ́nu ewu lòún
Hello, aunty. Ṣé wà? Ah, èmi náà wà dáadáa o.
Kò máa kúkú tọ́pẹ́, kí la wà fúnra wa fún? Ohun tó ṣe pàtàkì jù ni pé ká bára wa sọ̀rọ̀, ká dẹ̀ gbọ́rọ̀ síra wa lẹ́nu. Àbí?
Hey, mo ní good news kan fún yín tí mo fẹ́ share. Ah, aunty, Jídé pè mí lálẹ́ àná.
Ló bá tán.
Ẹ dúró. Ó ní kí n fọyín inú mi sílẹ̀. Ó ní kí n má ṣe. In fact, he is more excited than I am about it. Inú ẹ̀ ń dùn gidi gan ni o. Pabambarì, ó tún sọ fún mi wípé kí n lọ máa múra, kí n lọ lé wa, kí n gba list wá. Láàárín ìsìn sóṣù 6, a máa tún ṣègbéyàwó. Kì í ṣe pé bóyá mo kàn lóyún lásán. Ó lóun fẹ́ fẹ́ mi tán ni níṣu lọ́kà.
Ní báyìí tó ti wá gbà láti fẹ́, tó dẹ̀ ní kó foyún inú ẹ̀ lẹ̀, kí ló fẹ́ ṣe fún ìyàwó ilé ẹ̀? Ṣó fẹ́ léyàwó ẹ̀ jáde kí wọ́n wọlé ni, àbí wọ́n fẹ́ ṣe ẹlẹ́kejì?
Ah, àǹtí ẹ wo.
Wo, èmi kò sọ ọmọ nǹkan tí mò ń béèrè, ìyẹn ò ṣe pàtàkì jù. Ohun tó ṣe pàtàkì jù sí wọ ni pé kò ṣáà ti fẹ́.
Yes. Ah, àǹtí ẹ ṣe àmì. Ẹni ẹlẹ́ni òde nígbà ṣe yín ṣe lágbára Ọlọ́run. Inú yín á dùn kalẹ̀ o. Ẹni ẹlẹ́ni ò ní fẹ́ ayé fọ́kọ o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. All right, ma, àríra later. Ṣe máa wá sí boutique lọ́la?
Mi bá ní pé kí n yọjú sí ẹ ní weekend yìí, but àwọn couple kan wà ní àdúgbò wa tó fẹ́ ṣe wedding anniversary, mi ní lè wá, but next week a máa ríra, a tún máa plan nǹkan tó bá kù.
All right, ma.
All right, dear, go take care.
Bye. Ah, auntie, she's just too mature and too good.
Tó bá jẹ́ yín ṣe máa gbà á múra. Tó bá jẹ́ yín ṣe lè gbà ọ́. Ọkùnrin tó ro pòǹgbọ́n kò má mọ̀, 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 kò má mọ̀ pẹ́nu ewu lòún.
Madam, dúpẹ́ gan, dúpẹ́, ẹ wò, ẹ ṣe gan, ẹ ṣe gan, mo pẹ́ lè make it.
Oh no, ó di dandan, ó di dandan.
Madam, ẹ pẹ̀lẹ́ bí lẹ́tí wá ṣe rẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe gan. All right.
Gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ jíjẹ ní.
Ẹ kú palẹ̀mọ́.
Ẹ ra sà, ẹ ra mà, yes ma.
Thank you so much.
Gbogbo ẹ̀ ní kẹ́kọ̀ọ́ wá.
Madam, thank you so much. Thank you. Ẹ ṣé gan. Ah, wọ́n ti kó àwọn obìnrin wá fún mi. Bí a dẹ̀ tún wà o.
Okay.
Ẹ fún wa ń síbí o. Sábà.
Babe, mo fẹ́ lọ toilet.
Okay, kò sí wàhálà, kò sí wàhálà.
Tó bá jẹun tán, kó join me.
Nígbà ẹ̀jẹun ní bẹ́ẹ̀ ń gbàwẹ̀ ni.
Man, kí ni problem ẹ̀ náà? Kí ni gbogbo shit now? Kí ló dé now? Ṣé wọ́n rẹ̀ sí mi ni? Kí ló ṣe ẹ́? Wọ́n fi ṣe ẹ́? Wọ́n fi ṣe ẹ́ ni? Wọ́n jáwé ẹ ni? Look at what shit now. Man, I don't dey chill for you o. Wọ́n ti chill for wọ́n jáwé ẹ gan. Wọ́n ní mi dín àgùkọ. Kí ló dé now? You come dey live for estate. Olórí burúkú ni báyìí now. Wọ́n rẹ̀ sí mi ni? Kí ló ṣe báyìí now? Kí ló ṣe báyìí now? I gonna touch my wife. No, leave her, leave her now. Leave her, leave her. Me, I break your head. Ẹ gbàgbé.
Ẹni sùúrù. Àwọn olùkọ́ ni fẹ́ ṣe rò ó.
No, ẹgbẹ́ yẹn like leave her now. Ó jáwé ẹni. Ó ti tó, ó ti tó. So why will you touch my wife? No, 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 leave him, leave him. No, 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 no.
Nǹkan kí ń tí ohun tó nǹkan níwọ ọkùnrin yìí sọ di bàbàrà o.
Hey! Ẹ pẹ̀lẹ́ o, ẹ ṣe wá gbé lọ sí hospital.
Màá wà okay. Mo ti fi nǹkan pa, kò sí problem, ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́. Hey! Mo gbà pé àwọn ọkùnrin máa ń jowú, àmọ́ tọkọ yìí ó kọjá ti ìgbónára. Kí ló dé?
Bí mo ṣe rí nìyẹn. Àmọ́ ẹ tí wàá rí nǹkan kan. Eléyìí kéré nínú gbogbo nǹkan tó ń ṣe fún mi.
Irọ́ ni o.
Ó kéré.
Ẹ má sọ fún mi wípé ọkọ yín náà, èmi náà ti ẹ̀rí fún ara mi pé òjò ni wọn. Àmọ́ bí wọ́n ṣe burú tó, wọ́n ń tọ́ ọkọ mi lẹ́yìn ni o.
Ṣé pé ọkọ yín náà máa ń ṣe bẹ́ẹ̀?
Ó burú ju sànpọ̀nná lójú kan lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àmọ́ kí la fẹ́ ṣe? Ẹ dúró náà. Ṣé kò sí bá ṣe lè gbára wa lọ́wọ́ àwọn ọkùnrin ni? Ṣé kò sí bí a ṣe lè sọ fún wọn pé nǹkan tó ń ṣe fún wa ó ń dùn wá ni? Ṣé kò sí bí wọ́n ṣe lè fi pain tí àwa náà fi ni? Tí a bá tiẹ̀ lè kọ́ wọn lọ́gbọ́n, tí a lè pa wọ́n, tá a lè fìyà jẹ wọ́n, ṣé kò sí ọ̀nà tá a fi lè dá sẹ̀ríà fún wọn tó máa fi pain yẹn ni?
Kí lẹ́yìn wá rò pé a lè ṣe?
Tó yẹ kọkùnrin ní ló ti sọnù yóò. Àti fọ́bìnrin sílẹ̀ ò máa jó. Àti bóbìnrin gbé ló máa jó. Ọgbọ́n tá a fi kọ́lé
Madam,
Kọ́sàn.
Ṣe dira wa?
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe sọ gẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni. Nǹkan tí mo rí nǹkan.
Ṣe dá mọ́ tẹ́ bá rí?
Bẹ́ẹ̀.
Ọbẹ̀ rẹ o.
Bá mi fi síbí.
Kẹ́ keep away from children ni o. Ṣé kò tàjọ sọ ló wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ má gbàgbé ọ̀rọ̀ Yorùbá o. Wọ́n ní tójú bá yẹjú, ẹ má yẹ ká ní problem.
Kóun máa yà. A lè ní problem. Ẹ ṣé.
Ọkùnrin tó ro pòǹgbọ́n kò má mọ̀, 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 kò má mọ̀ pé inú ewu ló ń gbé, inú ewu ló ń gbé.
No, Tani, jọ torí Ọlọ́run. Mo fi Ọlọ́run bẹ̀ jọ, listen, listen, jọ. Ìṣòrí èṣù oníṣẹ́ torí Ọlọ́run jọ má pa mí, mo fi Ọlọ́run bẹ̀ wò. Darling, ṣòrí mo nífẹ̀ẹ́ gan. Ẹ ṣòrí gbogbo tí mo ń ṣe yẹn, mo mi irọ́ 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 jọ torí Ọlọ́run. Mo kàn ń ṣe yàmàyàmá ni jọ, mo kàn ń ṣe balabala káàkiri ni. Gbogbo tí mo sọ pé ẹ kò lọ kú, ẹ kò lọ ṣe, ẹ máa gbẹ lọ bírì. Mo kàn ń sọ ìjọ yẹn mo ti mọ tí yó. Èmi ni mo mọ tíjọ yẹn kò ń ṣèwọ jọ torí Ọlọ́run. Mo love ẹ gan, darling. Mo no jẹ́ ká múlẹ̀ jọ.
Baby, stop it now. Ah ah. Baby.
Má pa mí jọ.
Kò tó yẹn, báwo mo ṣe fẹ́ pọkọ mi, mi lè pa ẹ́ now. Ah ah. You know I love you. You're my husband. Báwo ni mo ṣe bá wá pa ẹ́? Jókòó. Mo máa explain fún ẹ, jókòó.
Ó yẹ ṣe fìbọn yẹn lẹ̀.
Ah ah. Mi lè hàmù ẹ̀.
Fílẹ̀ ó máa ń sáré yìn jọ.
Oh, Babájídé. Baby, ah ah, mi lè hàmù ẹ̀. Ṣé ọkàn ẹ balẹ̀ báyìí? Ṣé wàá dẹ́ lè jókòó?
Ìwọ ṣe kọ́kọ́ jókòó, ó máa ń dá kóbìnrin kọ́kọ́ jókòó.
Lady first ni. Oh. Ṣé ọkàn ẹ dẹ̀ ti balẹ̀ báyìí? Ó yá jókòó. Ah ah. Babájídé, báwo ló ṣe máa ronú pé máa pa ẹ́? Báwo ló ṣe máa ronú wípé mo fẹ́ pa ọkọ títì mi, ìfẹ́ ayé mi? Mi ò lè pa ẹ́. You know I love you. Mi ò lè ṣe anything láti harm ẹ. Ṣé bí ìwọ náà mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò wa? Bí àwọn olè ṣe ń da àwọn next estate wa tó ń ṣe ń dá wọn láàmú. Àti bí wọ́n ṣe ń kọ lẹ́tà sọ́dọ̀ tàwa náà wípé ká máa múra lẹ̀ fáwọn. Ó yẹ ni mo bá ẹ̀gbọ́n mi sọ. Ó ṣàmọ̀ pé ẹ̀gbọ́n mi wà ní military. Ìgbà tí mo ṣàlàyé fún wọn náà sọ fún mi wípé àwọn máa bá wa get ìbọn láti fi protect ara wa. In fact, àwọn máa bá wa process license ẹ̀ gan sí. Ìgbà tí mi dẹ̀ rójú ẹ̀ ńlẹ̀ tí mo mọ bí ṣe máa ṣàlàyé, mo sọ wò pé ok, tó bá dọ́wọ́ mi tán, má lè ṣàlàyé, má lè fi lé ẹ lọ́wọ́. Ìwọ náà ṣàlò lórí ilé, ìwọ lọkọ mi, ìwọ náà ní ìdẹ̀ máa fún. So kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Mo kàn wò pé ok, káwa náà ní ìbọn sílẹ̀ ká fi protect ara wa ni. Mo kàn ń yẹ̀wò lọ́wọ́ wípé in fact ó ẹ̀ṣẹ̀ dọ́wọ́ mi lé ni mo ṣe ń wò wípé ṣé bíbọn ṣe máa ń rí lélẹ̀. Òun ni mo ṣe ní kí n fún ẹ. License ẹ̀ náà nìyẹn.
Tó bá jẹ́ yín òun ṣẹlẹ̀
Kò bá kàn dé tí ẹ ti sọ fún mi kó tó di pọ̀ lọ gbà.
Ọkọ mi, ìwọ náà mọ̀ wípé kò yàtọ̀ sí pé rat and cat lèmi àti ẹ nínú ilé ni mo ṣe rò pé tó bá dọ́wọ́ mi, màá fún ẹ ní evidence pé nǹkan tèmi àtẹ̀gbọ́n mi jọ ń sọ. Kí ló ṣe yín?
Ṣé nǹkan ti ṣe mí?
Kí ló ṣẹlẹ̀?
Mo ti tọ̀ sára.
Ah, kò lè tó yẹn.
I know. Ẹ̀rù ti bà mí jù.
Ó yẹ kí n mọ̀ pé mi lè ṣàìdá sí yín náà. Ẹ má bínú.
Jẹ́ lọ change.
Ọjà, níbo la máa wá kíìpù bọ̀ yẹn sí báyìí?
Tó bá jẹ́ yín òun ṣẹlẹ̀ gbá o. Ọkùnrin mi ṣòun wáyé o, má jẹ́ ń pòfo, má jẹ́ ń òfo, má jẹ́ ń pàdánù o, má jẹ́ ń ta ń tó dànù láyé tí mò ń wá o.
Akínbọ́s 12 boutique. Ṣé àlè ọkọ ẹ̀yẹn kọ́ leléyìí?
Òun náà ni.
Ẹni tí ọkọ ẹ̀ ti torí ẹ̀ victimize ẹnu lé. But I still can't fathom this. Honestly, kò yé mi. Torí mi ò mọ bó ṣe máa máa ṣe ọ̀rẹ́ pẹ̀lú àlè ọkọ ẹ̀ tó mọ̀ pé ó ń fẹ́ ọkọ ẹ̀. Òun kan náà ló tún jẹ́ adviser fún un lórí affairs òun àtọkọ ẹ̀. Ìyẹn ò tún wá kéré o, ó tún ti wá lóyún fọ́kọ ẹ̀, oṣù tó ń wòran náà. Ẹ jọ̀ọ́, ṣé ọgbọ́n ni ká pelé ní àbídàkejì ẹ̀? Don't you think something is fundamentally wrong?
Ẹ wò, mi ò gọ̀ ọ́. Bẹ́ẹ̀ mo dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe dáadáa.
Ẹ̀yin ò ṣe fi ọkọ mi àtàlẹ́ ẹ̀ sílẹ̀ kan máa ṣòṣì wọn káàkiri. Ẹ ṣáwọn kúkú mọ̀ pé ẹni tá à ń sọ̀rọ̀ pẹ́ mu. Èbú àlọ́ bá ẹni táwọn. Tá a bọ́ níta náà. Ẹ ṣe Fèmí àti wọn lẹ̀. Wow, you are simply amazing. Ẹ jọ sọ̀rọ̀ ní gbogbo yẹn ni. Come on, be practical. Stop living in a mirage. Ẹni tó yẹ kó jẹ́ kó mọ̀ wípé nǹkan burúkú ni kéèyàn ní àdá tó mú lọ́wọ́ kó wá máa fi bẹ́ àgbàdo alágbàdo. Èmi náà lọ́kọ ńlé now and he dares not try anything funny with me. Yeah, wọn bí.
Ẹ̀là lọ̀rọ̀ ìbẹ́pẹ ò ṣe jẹ lórí igi. Màá fẹ́ kẹ́ ẹ explain further fún mi. Mi ò really understand nǹkan tẹ́ ń sọ gangan.
Look here, I find this conversation preposterous. I can't continue listening to this anymore. See you guys later. Ó máa lọ. Sórí wípé nǹkan tó kọjú sí ẹnìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ká sọ wípé nǹkan tá à ń sọ ń bíbá yìí dáadáa ni, kò ní lọ bó ṣe lọ yẹn. Àsìkò àti iṣu ti tó báyìí. Ó dẹ̀ ti di dandan kí fùrọ̀lá. Ṣé rí kò sí ìgbà tí mò ń wá lákọ̀ọ́rí ọmọkùnrin yẹn, ó dàbí kí n pàdánù ni.
Ọlọ́run máa ń jẹ́ kẹ́ lókun èèyàn lọ́rùn.
Kí lẹ̀yin sọ yìí? Ṣẹ́yìn ò mọ̀ wípé ọkùnrin tí ò bá sì kú, ìyàwó ẹ̀ ò tí ì ṣetán tó fẹ́ pa ni. Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọkọ mi ló sọ mí sínú ìbànújẹ́ ayérayé tí mo wà yìí. Ojoojúmọ́ báyìí ló fi ń pọn omi ìbànújẹ́ fún mi mu. Inú ẹ̀ wá ń dùn. Ẹ jọ̀ọ́, ta ló yẹ kó kú tí ò bá ṣọkọ mi Ọlájídé gangan? Ọlájídé fi ṣìnà ayérayé tó ń ṣe, ó fi pa ọmọ ẹyọ kan ṣoṣo tí mo bá wọn ní láyé. Ó dẹ̀ ti mọ̀ pé mi ò lè bímọ mọ́. Ó wá gbìyànjú títí láti lé mi síta. Torí mi ò gbà, mo takú ló fa gbogbo wàhálà àti ìdààmú tó ń fojú mi rí. Kò tán síbẹ̀. Mo tún wá parọ́ fún Ọlájídé, ọkọ tó fẹ́ mi sílé pé mo ní kánsà. Kánsà la mọ̀ pé. Ṣé mọ̀ pé ṣe ni ọkọ mi ń jó tó ń yọ̀? Wípé kí olódì tèmi kó kú dànù, kóun lè mú ìyàwó mi tó máa bímọ fún wọnú ilé tọ́jọ́ máa máa gbé ní lọ́kọláya. Ẹ jọ̀ọ́ ní títorí Ọlọ́run, ṣé ọkọ mi ò deserve kúkú?
Ọkùnrin máa burú o. Wọn ò dé lọ́rùn.
Iná nílé wọn.
Ọkùnrin tó ro pòǹgbọ́n kò máa mọ̀, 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 kò máa mọ̀ pé inú ewu ló ń gbé, inú ewu ló ń gbé. Ìyàwó tó pé níyàwó lé rẹ̀ o, ó mà lè tó ní. Ṣé o mọ̀ pé inú ewu ló ń gbé? Inú ewu ló ń gbé, ló ń gbé o. Inú ewu ló ń gbé o, ló ń gbé o. Tó bá jẹ́ yín òun ṣẹlẹ̀ gbá o. Nǹkan kí ń tí òun tó nǹkan níwọ ọkùnrin yìí sọ di bàbàrà o. Ṣùgbọ́n tí pépò kí ń ní bójú omi jẹ́. Ìwà ìfarabalẹ̀, ìwà ìnísùúrù tó yẹ kọkùnrin ní ló ti sọnù yóò. Àti fọ́bìnrin sílẹ̀ ò máa jó, àti bóbìnrin gbé ló máa jó.
Ọgbọ́n tá a fi kọ́lé kò tó ìta máa fi ń gbénu ẹ̀ o. Sùúrù ni ẹ ṣe o, àwa ọkùnrin níbi gbogbo. Ohun tá a ní nígbà mìíràn o, a kì í fọkàn sí, a kì í gbé gẹ̀gẹ́ o, àfi tó bá jábọ́ fọ́. Ẹ̀kọ́ máa pọ̀ nínú ìgbéyàwó.
Ẹniọlá, èyí tó ṣe ní ìgbésí ayé mi lójú òun. Ìbá ṣe pé mo mọ̀ pé ìbànújẹ́ láìlópin ni àṣìṣe àtẹ̀yìnwá máa fà fún ọmọ nílé ẹni, mi ò bá má ti fẹ́. Àbámọ̀ ńlá gbà ló jẹ́ fún mi lọ́jọ́ tí mo gbà láti fẹ́. Ṣùgbọ́n ṣá o, mo ti pinnu àti ṣe àtúnṣe kí n má bàa kú sínú ìbànújẹ́. Bí ilá ò bá ṣe gbé, á kú sórí ìlà ni. Ìgbà pé èmi àti ẹ kò lè wọ̀ mọ́ rárá. Nítorí ìdí èyí, èmi ti kọrí síbòmíì, mo ti lọ bá olólùfẹ́ mi tòótọ́ tó nífẹ̀ẹ́ mi tọkàntọkàn. Ó sàn láti wà nílé olórogún níbòmíì jù láti jẹ́ ìyàwó kan ṣoṣo nílé ẹ lọ.
Àti pé o ẹ̀dá ayé ẹ dákun ẹ kíyèsí o. Ẹ kíyèsí ohun tẹ́ ẹ ní o, oh my God o. Ojú obìnrin rí tó tẹnu ò lè sọ fẹ́nìkan ọ̀gá o. Àfi tó bá jábọ́ fọ́ làwọn ọkùnrin á tó rántí ó pa sọ̀hún tó dá màá nù ọ́ ọ̀gá o. Ohun tá a ní nígbà mìíràn o, a kì í fọkàn sí, a kì í gbé gẹ̀gẹ́ o, àfi tó bá jábọ́ fọ́. Ẹ̀kọ́ máa pọ̀ nínú ìgbéyàwó. Àti pé o ẹ̀dá ayé ẹ dákun ẹ kíyèsí o. Ẹ kíyèsí ohun tẹ́ ẹ ní o, oh my God o. Ojú obìnrin rí tó tẹnu ò lè sọ fẹ́nìkan ọ̀gá o. Àfi tó bá jábọ́ fọ́ làwọn ọkùnrin á tó rántí ó pa sọ̀hún tó dá màá nù ọ́ ọ̀gá o. Ohun tá a ní nígbà mìíràn o, a kì í fọkàn sí, a kì í gbé gẹ̀gẹ́ o, àfi tó bá jábọ́ fọ́. Ẹ̀kọ́ máa pọ̀ nínú ìgbéyàwó. Àti pé o ẹ̀dá ayé ẹ dákun ẹ kíyèsí o. Ẹ kíyèsí ohun tẹ́ ẹ ní o, oh my God o. Ojú obìnrin rí tó tẹnu ò lè sọ fẹ́nìkan ọ̀gá o.
Olórí burúkú yẹn ńkọ́? Olórí burúkú tó pẹ̀lẹ́ lọ́kọ yẹn ńkọ́?
Uncle ẹni, kí ló ṣẹlẹ̀?
No, no, don't uncle me. That idiot, that useless idiot wà lẹ́ o ni mo fẹ́ rí.
Ẹ ṣe sùúrù náà, kí ló fọ̀bẹ mímú dání tẹ̀yìn mú kiri?
Oh, fantastic, you are here, you are here. Olórí burúkú olóṣì. Sori kọ́ ló ṣì lélẹ̀. Ìwọ gba ìyàwó lọ́wọ́ ti tèmi.
Mo rò pé ó ti ṣí èrè.
Eh? You've been sleeping with my wife and you have the gut to steal my wife from me. Who are you?
Mo rò pé ayé ẹ fẹ́ bàjẹ́ bó ṣe dúró bẹ́ẹ̀ tó ń pariwo bẹ́ẹ̀.
Ẹgbẹ́ ní sọ̀rọ̀ má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ní sùúrù.
Ó lẹ́nu ọ̀rọ̀ ayé kan máa bàjẹ́.
Ok, tó bá bí ẹ dúró dè mí bẹ́ẹ̀.
Oh, fine, come now, come, come. Ṣé olórí burúkú ọkọ tó ń fẹ́ yìí? He's been sleeping with my wife.
Ọkọ mi fẹ́ ìyàwó yín, that's not possible.
Eléyìí.
Ọkọ mi ṣe máa fẹ́ ìyàwó yín.
I don't even have 6 years ago. Ó ti fọ bẹ̀yìn jẹ́ níṣu láti jọ yìí. He's been dating my wife. Now my wife is nowhere to be found. What? Kí ló fẹ́ ṣe?
Mo rò kórí ẹ̀ tì í.
Oh.
Look at this guy.
Look at this insane guy. Ó lè wá secondary hospital kò lọ máa gbé. Ilé mi ló wọ́ ọ̀rọ̀ pariwo bí ẹran. Ó ní bórí ẹ̀ ti yí, my friend, out.
Oh, shut up! I have just one question for you. Ìyàwó mi tó jí gbé nílé mi, ibo ló wà?
Ìyàwó ẹ̀ wo ló ń fẹ́?
Oh, torí pé mò ń bá ẹ̀rọ jọ ni. Now it's time to show you my action.
Kí ló ṣe?
Jídé! Ó ti pààyàn.
Ṣòǹráyé rẹ̀ ṣòrí gbẹ̀yìn lọ́dẹ.
Jídé!
Ọkùnrin àwọn yà sí ọ sórí gbẹ̀yìn lọ́dẹ. Bó ṣe lérò pé ó gbọ́n, obìnrin gbọ́n jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe lérò pé ó gbọ́n, wọ́n máa Bẹ́ẹ̀ lọ.
Báwo ló ṣe débí?
Wọ́n kẹ́ra wọn bí ìbọn dè ẹni. Wọ́n kẹ́ra wọn sílẹ̀ bí ìbọn ni.
Ta ló pè wọ́n?
Ọkùnrin ṣòun wáyé o, má jẹ́ ń pòfo, má jẹ́ ń òfo, má jẹ́ ń pàdánù ọ, má jẹ́ ń ta ń tó dànù o láyé tí mò ń wá o. Tó bá jẹ́ yín ṣe lè gbárù ẹ̀ o. Tó bá jẹ́ yín ṣe máa gbà á múra.
Why?
Tó bá jẹ́ yín ṣe lè gbà ọ́.
Ayé ló kẹ́ṣin lóró, ẹṣin ò kì í ṣèkà o. Nǹkan tí Ọlájídé fẹ́ kí n dà ni mo ti dà.
Ọkùnrin tó rò pò mọ́. Kò má mọ́, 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 kò má mọ́ pẹ́nu ewu ló ń gbé.
Tó bá wá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Ọlájídé, ó lè foyún inú ẹ lẹ̀ fún. Bóyá tó bá tẹ̀wọ̀n dé kó lè rí nǹkan bá kó mọ̀ bá kú àkúrùn.
Inú ewu ló ń gbé. Ìyàwó tó pé níyàwó lé rẹ̀ o, ó mà lè tó ní. Ṣé o mọ̀ pé inú ewu ló ń gbé? Inú ewu ló ń gbé, ló ń gbé o. Inú ewu ló ń gbé o, ló ń gbé o. Tó bá jẹ́ yín o, ṣe lè gbà o. Àyè kan ṣí sílẹ̀ nínú ìgbéyàwó